Fọmú fọmọ wà lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kékun ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà o, àlọ́dóyà o.
Ọ̀bùn tún rè ilé ọkọ, ọ̀bùn tún rè ilé ọkọ, ó ń sọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ.
Síwájú ló ń relé ọkọ, àtẹ̀yìn ló ń relé ọkọ, àkúnlẹ̀ ló ń relé ọkọ, àdìde ló ń relé ọkọ, mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè ilé ọkọ.
Mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè ilé ọkọ.
Ó bá kọ àbíró, bá bo àbíyé.
Alága ló rè ilé ọkọ.
Ó bí sùn, ó bí wálẹ̀ o.
Aláfẹ́ ló rè ilé ọkọ.
Òbò rẹ̀ ayọ́nú sóko àgbàtọ̀ dúró, wá fínú ṣoyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀, nǹkan kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ́gbọ́bò lọ má gbàgbé ìwà, májòbò rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló ń jẹ inú oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rè ọkọ, alátẹ̀dórè ní ọkọ. Àjídórè ní ọkọ, àsùndórè ní ọkọ, àdúródórè ní ọkọ, àjòkódórè ní ọkọ, mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè ilé ọkọ.
Mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè ilé ọkọ.
Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Alága ló rè ilé ọkọ.
Ó bí ọba ó tún bí àfọ̀bàjẹ́.
Aláfẹ́ ló rè ilé ọkọ.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkápá kò ní ilé ọkọ, òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ́n nílé aládìwà ní pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rèlé ọkọ. Aládó rèlé ọkọ. Aládó rèlé ọkọ. Àmúdó rèlé ọkọ. Àjẹdó rèlé ọkọ. Mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè ilé
Mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè ilé ọkọ.
Orí rẹ̀ àpẹẹrẹ òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè.
Alága ló rè ilé ọkọ.
Ẹlẹ́dàá yeye rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Aláfẹ́ ló rè ilé ọkọ.
Àgàdo rèlé ọkọ, àgbàdo rèlé ọkọ, aláfẹ̀dó rèlé ọkọ, alájìdó rèlé ọkọ, mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ayọ̀.
Alága ló rè ilé ọkọ.
Mo fọlọ́run sọ ẹ̀ òkúnlẹ̀ ògo.
Alága ló rè ilé ọkọ.
Ogun lọ gbogbo lọ, ò má gbàgbé wa.
Alága ló rè ilé ọkọ.
Má máa jókòó rẹ̀ oṣù bó bá dèrè alẹ́.
Aláfẹ́ ló rè ilé ọkọ.
Ogun lọ gbogbo lọ, má gbàgbé ìwà.
Aláfẹ́ ló rè ilé ọkọ.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Aṣẹ̀dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá okó, olùdá òbò, olùdá ẹpọ̀n àti idọ̀, ọba tó fi ọmú sí àyà obìnrin, ìbà rẹ ni mo ṣe o. Ìbà rẹ ni mo ṣe o, òòṣà òkè, ẹ jójú mi ṣe. Ẹ káàsán, ẹ kú déédéé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo ní appointment kan for 4 o'clock and mo láti tètè ṣe pápápá. Tí n bá tiẹ̀ máa ṣe ètò ṣàbàríkòlò everywhere all over the world, kò ní ju èèyàn márùn márùn lọ. Bọ́ kí n tó kọ́kọ́ lọ síbẹ̀, ẹ rí i pé inú mi ò dùn púpọ̀. Nǹkan tínú mi ò dẹ̀ ṣe dùn ni wípé lórí ọ̀rọ̀ àwọn obìnrin, màá play voice note kan fún yín. Ṣe rí gbogbo ẹ̀yin ọkùnrin alálùbáríkà, gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ máa ń tọ́jú obìnrin, tí ẹ kì í ba inú àwọn obìnrin yín jẹ́, Ọlọ́run á bá mi jẹ́ kó dáa fún yín. Ní agbára Ọlọ́run, ẹ ní ṣìṣe, ẹ ní mọ̀yà. Ọlọ́run ò ní gba Sátidé lọ́wọ́ yín gbé Sunday lé yín lọ́wọ́. Ọlọ́run ò dẹ̀ ní ẹni wájú ni yín, Ọlọ́run ò ní sọ yín di èrò ẹ̀yìn. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ wà responsible. Having said that, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ̀yin obìnrin. Ṣe rí religion àti àwọn ìyá wa àti bàbá ńlá wa, àwọn ni wọ́n dá wàhálà lẹ̀ Ọ̀pọ̀lọpọ̀ wọn náà jẹ́ kí ìyà kó máa jẹ obìnrin nínú ilé ọkọ. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí mi. Bàbá tó bí mi fẹ́ràn obìnrin gan. Wọ́n fẹ́ràn obìnrin gidi gan ni. Sentapiro ni wọ́n when it comes to ọ̀rọ̀ obìnrin. Bọ̀ pẹ̀lú bó ṣe fẹ́ràn obìnrin tó, ó máa ń sọ kinní kan fún mi. A ní, "Yínká," a ní, "mo fẹ́ jẹ́ kó di ọkùnrin." A nítorí pé àwa ọkùnrin àdá. Wọ́n á ní, "Kí lẹ mean?" A ní, "Mo fẹ́ kó di ọkùnrin." A ní, mi ò mo fẹ́ kó yá má jìyà lọ́fà. Mo fẹ́ kó mú iṣẹ́ ẹ ní kókó dùn, kó dẹ̀ gbájúmọ́ gbogbo nǹkan tó o bá ń ṣe. A ní, ṣe wá rí iṣẹ́ tí mo fẹ́ kó mú ní kókó dùn yẹn? Ó ní mo fẹ́ tí ọkùnrin bá lè ná ₦1, tí ọkùnrin bá lè ná ₦1, mo fẹ́ kó lè ná ₦3. Ó ní mo fẹ́ kó gbájúmọ́ṣẹ́ ẹ̀. Ó ní tí ẹ̀yin obìnrin bá mọ inú àwa ọkùnrin sí yín ni, ó ní ìmí inú yín ẹ máa sọ pé ẹ ń lọ lé ọkùnrin, ẹ lọ wọ pátá white. Ó ní ó yẹ àwọn á ní ó yẹ kẹ́ lọ gé ewé ọ̀gẹ̀dẹ̀, kẹ́ lọ fi bòdí bu ọyàn. Tó bá níbo lẹ ń lọ, kẹ́ sọ pé ẹ ń lọ sí ilé èṣù. Bàbá mi ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní ọkùnrin níbi tí wọ́n burú dé, ó ní wọ́n á sun ẹkún atẹ́gùn. Ó ní ọ̀dẹ̀ máa ní, "I love you." Ó ní ẹkún atẹ́gùn ni. Mo ní báwo náà ṣe ń sọ ẹkún atẹ́gùn? Wọ́n ṣàlàyé fún mi bọ́n ṣe máa ń sun ẹkún atẹ́gùn. Ó ní omi á dẹ̀ máa jáde jọ̀bọ̀jọ̀bọ̀ lójú wọn báyìí. Ó ní irọ́ ló bá dé. Ó ní ṣùgbọ́n tó bá ti yá má jìyà lọ́fà, ó ní wọn bá nìyá máa jẹ́ ẹ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, láti ìgbà yẹn nínú mi ni mo ti ní phobia fún poverty. Ta leléyìí? Who is this person calling me with a private number? Who are you?
Hello, hello, ẹ káàsán ma, ẹ má bínú.
Ẹ má pè mí mọ́, ẹ má pè mí mọ́. Láti ìgbà yẹn ni mo ti yá má jìyà lọ́fà. Láti ìgbà yẹn lẹ̀rù ti ń bà mí fún poverty. Àníwájú Ọlọ́run àti èèyàn, ọ̀rọ̀ yẹn ṣiṣẹ́ fún mi púpọ̀ púpọ̀, torí kí bàbá mi tó kú, bàbá mi jẹ́ ẹni tí Ọlọ́run kẹ́, tọ́lọ́run dẹ̀ gẹ̀ gan. Mo rántí mo máa sá lọ, máa lọ kó ọ́ ń pe ọṣẹ yẹn ní anjíyóyò nìbàdàn. Máa ti Èkó máa lọ kó anjíyóyò nìbàdàn. Bàbá mi á sọ̀rọ̀ sọ̀rọ̀, òun ránṣẹ́, òun ṣe kíní kan, màá ní ẹ lówó tiyín ni mi ò gbà. Gbogbo àwọn tó bá mọ màmá mi, wọ́n á mọ̀ pé olóúnjẹ ńlá ni ìyá mi. Ìyá mi ti fàkàn jẹ́ main olóúnjẹ àwọn Fẹlá rí, pé Fẹlá ò kí ń jóúnjẹ anybody àfóúnjẹ màmá mi. Ibẹ̀ ni mo ti jẹ́ bí family friend fáwọn àǹtí Yẹni. Àǹtí Yẹni sì wà bí lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n wà ní London. Pọ̀ pẹ̀lú ẹ̀ náà, ojú kòkòrò, mi ò ṣe ojú sí oúnjẹ ìyá mi, torí mo mọ oúnjẹ sè, ṣùgbọ́n mi ò fẹ́ ṣiṣẹ́ oúnjẹ. Màmá mi sì ń ṣiṣẹ́ oúnjẹ dọ̀la, bọ́ mi ò fẹ́ ṣiṣẹ́ oúnjẹ. Mo ṣáà gbájúmọ́ iṣẹ́ mi. As at that time tí mo ṣe tán ní yunifásitì, àwọn tó bá mọ̀ mí, mo ti sọ, màá tún lọ kó CD alábà kàtàǹgbá, màá máa gbé sápá, màá máa kiri. Mo dẹ̀ ń struggle. Bẹ́ẹ̀ nǹkan tí ò yé ẹ̀yin obìnrin, expectations yìí máa high tẹ́ bá ń lọ sílé ọkọ. Pàápàá ẹni tó bá fẹ́ fẹ́ ọkùnrin alákọ̀ọ́fẹ́, ó láti wà very very careful. Sórí àwọn ọkùnrin tí wọ́n ti fẹ́ ìyàwó rí, tí wọ́n ti bímọ rí, wọ́n dùn fẹ́ ju ọkùnrin tí ò tí ì níyàwó rí lọ, torí ẹni tó ti ṣubú ni wọ́n. Àwọn tó ti fẹ́ yàwó rí àbáwọn tó níyàwó kan, ẹni tó ti ṣubú ni wọ́n, ẹni tó ti ní experience yẹn rí ni wọ́n. Wọ́n máa ń mọ ẹrù wọn dì. Àwọn alákọ̀ọ́fẹ́ ìyàwó, àwọn ló máa ń forí fá wàhálà yẹn, ló máa ń forí fàgbọ̀n. Ẹni tó ti fẹ́ ìyàwó rí, tó jẹ́ ó máa jẹ́ ìkejì ń bẹ̀, àbí ó ti níyàwó rí, ó ti lọ, ó dùn fẹ́ ju alákọ̀ọ́fẹ́ lọ. Alákọ̀ọ́fẹ́, tó o bá ṣọ́ra, tí o bá yá má jìyà lọ́fà, ogun ayé yẹn lè gbé ẹ lọ kó má jáde mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mú ọlá àti ọlà wọ inú ilé ọkọ, tó dẹ̀ jẹ́ wípé ojú ọlá yẹn bolẹ̀. Ẹ lọ sílé ọkọ lódidi, ẹ bọ́ta láàbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ni. Ṣùgbọ́n ṣe rí, tẹ bá ti ń lọ sí ilé ọkọ, tó bá jẹ́ alákọ̀ọ́fẹ́, I beg you, òtítọ́ tó korò ni, òtítọ́ tó korò gidi ni. Prepare for the worst. Tó o bá kí ń ṣe alákọ̀ọ́fẹ́, o sì lè relax, but tó bá ti ń lọ sílé ọkọ, tó bá jẹ́ alákọ̀ọ́fẹ́, prepare yourself for the worst. Tí dáadáa bá ṣẹlẹ̀, wàá gbà pé orí ẹ̀ ṣe bí ẹ fa nìyẹn. But tó bá ti prepare fún worst, tẹ́ni tí bá ṣẹlẹ̀, kò ní break ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin alákọ̀ọ́fẹ́, wàhálà ló máa ń bá dé, torí àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé kò sí bó ṣe ṣó mọ̀, o ò ní mọ̀ tí o bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọkùnrin. Kò ń ṣe ọkùnrin tó o dé tó o fẹ́ níta tẹjọ date, kò ń ṣe òun ló fẹ́ mọ́ nínú ilé. Nítorí tí o bá jẹ́ alákọ̀ọ́fẹ́ ọkùnrin, ìgbà tọkùnrin bá wọlé tẹ bá fẹ́ra yín, I am telling you the truth, ìwà míì ló máa pàpà wò. Kò ṣe pé ó níwà tiẹ̀ o. Ẹlòmíì, àwọn ọ̀rẹ́ tó máa bá rìn lẹ́yìn tẹ ṣèyàwó tán, another set of ọ̀rẹ́ ló tún máa bá rìn. Obìnrin tó máa máa dó, tó máa máa wá lẹ́yìn tó ṣèyàwó tán, another set obìnrin. Àwọn obìnrin tí wọ́n ò rí nígbà tó single, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní rí nígbà tó marry. Tí wọ́n bá tún wá fine tó dúró dédé, wọ́n á tún máa wo ọlá bó ṣe rí, wọ́n á tún fẹ́ tọ́ ọkọ okó tó ń dò yẹn, wọ́n á fẹ́ tán wò. Wedding ring tí ọkọ fi sọ́wọ́, ọ̀ràn ni. Obìnrin mi á máa ti torí wedding ring, á máa fall in love pẹ̀lú ọkọ. Another obìnrin, àwọn tó ti ń dókẹ́ tó fẹ́ra yín, another set of èèyàn ló tún, àwọn obìnrin ló tún máa bẹ̀rẹ̀ sí ní máa dó. So prepare for the worst. Ṣó dẹ̀ mọ̀ pé ẹni tó kéré tí ò tí ì mọ nǹkan kan, tó jẹ́ pé kinní kan ni, tó jẹ́ pé ó máa á rò pé òun tún ti róbò tuntun, ayé tuntun dé. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ wa máa fi hurt nínú ilé. Bọ̀ṣẹ́ rí ẹni tó ti má rìrì, tó ti gbé gbígbóná gbé tútù ńgbà míì, wọ́n bá tiẹ̀ rí òbò tuntun ńgbà míì, ìgbà míì wọ́n á wò pé nǹkan tó bá yé mi jẹ́ lálákọ̀ọ́kọ́ rè, má jẹ́ kó tún ba lé mi jẹ́ lẹ́lẹ́kejì. Dẹ́ni wo obìnrin rísì tí mo ṣe ní pé fúnra ra ẹ kó o ti prepare rẹ pé o ò fẹ́ poverty. Fúnra rẹ prepare rẹ pé o ò mọbi tí Ọlọ́run mú ẹ lọ, kó ti create little class fúnra ẹ tẹ́lẹ̀. Torí nígbà míì ọkùnrin tó fẹ́ ẹ, wọ́n máa ti ń gbàgbé pé ìyá kan náà ò bí ẹ̀yin méjèèjì. Wọ́n máa ti ń gbàgbé pé ibi tí ìyá ẹ tó gbé ẹ lọ, èmi lèmi ń sọ nǹkan tí bàbá mi sọ fún mi nísìnyí. Mo ó dẹ̀ ní bó ṣe tọ́ èmi. Nǹkan tí bóyá nǹkan tó sọ fẹ́mi ọ̀tọ̀. Ara àwọn nǹkan tèmi bá ní wípé ìyá bàbá mi, ìyá àdúrà ni pé èmi in particular, ó máa ń dìdí gbọ́wọ́ lé mi lórí, ó máa anoint mi ni. Ara nǹkan tèmi gbọ́ nìyẹn. But ẹlòmíì lè má ní irú ẹ̀. But bóyá nígbà tí àwọn ìre tí wọ́n ti sú sẹ́yìn fún ẹ, tó wá jẹ́ pé ńgbà tó wọlé ọkọ ní ìre yẹn bẹ̀rẹ̀ sí ní ṣẹ, tí ìwọ ò dẹ̀ tí create standard, tó ò tí ní plan B, ọkùnrin tí ara ẹ̀ ń gbóná tí ò gbà fọlọ́run á bẹ̀rẹ̀ sí ní máa jowú ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa lára ẹ̀, wàhálà wá bẹ̀rẹ̀ sí ní dé. Kò wá sí nǹkan tó lè ṣe tó lè mọ́ ṣe mọ́. In tó lè fi kó ògo ayé já, tó lè fi ṣẹ́gun irú ọkùnrin bẹ́ẹ̀ ni wípé kò ní iṣẹ́ ẹ lọ́wọ́, kò dẹ̀ ti kò ti yá má jìyà lọ́fà, kò ti prepare rẹ̀, kò ti ní plan B. In tó ń fìyà jẹ yín ni wípé àwọn religious leaders, àwọn scholars, wọ́n ti fún yín ní impression pé ilé ọkọ rosy rosy, ilé ọkọ ultimate ni. Prepare for the worst tó bá ń lọ́lé ọkọ, especially tó bá fẹ́ fẹ́ ọkùnrin alákọ̀ọ́kọ́ fẹ́. Prepare ara ẹ for the worst. Tó bá jẹ́ alákọ̀ọ́kọ́ fẹ́ ló kọ́kọ́ fẹ́ fẹ́. Keep an open mind. Tó bá work, ó máa work. Tí ò bá work, má para ẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ẹlòmíín gbà tó bá lọ sílé ọkọ ló ṣẹ̀ wọnú àgbákò. Tí bá sọ kọ́kọ́ fún yín pé odidi ìlú ni mí, odidi ìwé ni mí, mo lè má lè open ẹnu mi kí n fi sọ̀rọ̀, bóyá nítorí ìdí kan àbí ìkejì, bọ̀ mo ń sọ nǹkan fún yín. Haúsá sọ wípé ṣó ṣe é rí, prepare for the worst. Tó o bá wo àwọn ọkùnrin mi ò ní ní pé wọn ò ní kómi ayé má gbé ẹ lọ, ṣùgbọ́n tó o bá fúnra rẹ struggle pé máa jà sí omi ayé yìí ò ní gbé mi lọ, kó fúnra rẹ ìjà ìjà yẹn, kó torí sókè pé irọ́, omi ayé yẹn á gbé ẹ lọ o, in the name of ìgbéyàwó, in the name of marriage. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe fún ẹrú bẹ́ẹ̀ fún inú irú ẹni bẹ́ẹ̀, pàápàá ọkùnrin tó bá ti ní ìlara. Ṣe wá rí ẹ̀yin tí obìnrin fi sílẹ̀, ẹ̀yin obìnrin kan tí ẹ máa gbé ilé ọkùnrin kan, bóyá tí ìyàwó ẹ ti lọ, àbí tíyàwó ẹ lòun ò ṣe mọ́, àbí tóun àtìyàwó ẹ ò sí mọ́, tẹ́ máa rò pé ti lọ́kọ, tí ọkọ yẹn máa wá máa rojọ́ ìyàwó ẹ fún yín. Tẹ́ ẹ bá ṣọ́ra, Ọlọ́run jẹ́ ẹ jèrè ọmọ. Kò sí ọkùnrin tó dáa tí obìnrin máa filẹ̀. Kò sí ọkùnrin tó fún obìnrin ní ọkàn balẹ̀ tí obìnrin máa sọ pé òun ò ṣe mọ́. Tí wọ́n bá wá lọ síbẹ̀, bóyá nígbà tí orí ọkùnrin yẹn ti ń pé wá, Àbí ńgbà tọkùnrin yẹn ti rí pé ó ti bọ́ lọ́wọ́ òun, tó wá rojọ́ ìyàwó ẹ̀ fún ẹ, tí wọn náà wá fún wa máa sọ̀rọ̀ burúkú, rántí pé o bímọ, kí ẹlẹ́dàá àwọn ọmọ ẹ má lọ gbàbọ̀dè. Kó má di wípé torí kò ń ṣe gbogbo ẹ̀dá ló ṣe é ṣẹ́ o, kò ń ṣe gbogbo ẹ̀dá ló ṣe é bè pẹ̀lú o, kò ń ṣe gbogbo ẹ̀dá ló ṣe é ṣépè fún. Tó bá ti ń rojọ́ fún ẹ, ìṣe ni kó o farabalẹ̀, kí wọn náà wo, kó wá lọ wo súra obìnrin tó fi ọkọ ẹ lẹ̀ àti ọkùnrin yẹn, kó wá wo, kó wá compare ìgbésí ayé àwọn méjèèjì, kó wá wò pé tó bá jẹ́ pé obìnrin wà nígbésí ayé ọkùnrin, báwo ni ò bá ṣe rí? Kó wá wò pé báwo, kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ tí ọkùnrin bá nice tó yìí, tí obìnrin, owó obìnrin báyìí fi máa filẹ̀. Ìyẹn ni kó rò kó lè fi rin ìrìn àjò ilé ayé tiẹ̀ pẹ̀lú ẹ̀. Má wá wà carried away wípé ah, mo ti rọ́kọ ẹ, ó ti fọ ìyàwó ẹ̀ lẹ̀, kó ọkọ náà máa ní ìyàwó òun ò dáa, olórí burúkú ni, ó ṣe gbádá, ó ṣe gbòdò, kí wọn náà máa bá wọn tẹ̀sí, kó o lè jèrè ọmọ, kó o lè jèrè ọmọ, kí ayé tiẹ̀ náà kó lè ládùn, kó lè lẹ́yìn, kó lè láyọ̀. Bó ṣe rí, ẹ̀yin obìnrin, mò ń sọ fún yín lénìí, wọ̀nyí tó bá fẹ́ lọ marry ọkùnrin tó jẹ́ alákọ̀ọ́fẹ́, má prepare pé òun lọ sínú ògo, má prepare pé òun lọ sínú ayọ̀, òun lọ bímọ, òun lọ gbélé ọkọ, but prepare for the worst. Tó bá jẹ́ ẹlẹ́ẹ̀kejì, ìyàwó ẹlẹ́ẹ̀kejì ló ń lọ ṣe, tó jẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kejì ló ń lọ ṣe, àbí not ìyàwó ẹlẹ́ẹ̀kejì ọkùnrin tí ò níyàwó ńlé o, ìyàwó ẹlẹ́ẹ̀kejì ọkùnrin tó níyàwó, ìwọ̀nba ni kò prepare fún worst lọ, provided tí ọkùnrin yẹn wọ́ ẹ̀ bá tó ẹnu tó dẹ̀ láwọn. Ìwọ ni kó wá gbé jẹ́, kó má ní ìyálé lára. Tí ìyálé bá ń bínú gan, kó o mọ bí wọ́n ṣe máa bẹ́ẹ̀ bẹ́ ìyálé, torí pé kò easy, but má lè pa ìyálé. Wàá rí wípé àti jẹ́ ìyàwó kejì àbí àti jẹ́ ìyàwó fún ẹni tó níyàwó mi, ó better ju ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ̀ ń wá single ẹni tí ò níyàwó lọ. Tó o bá fẹ́ marry, tó bá fẹ́ marry, tó ń lọ sí ilé ọkọ alákọ̀ọ́fẹ́, ẹ lọ mú dání, prepare for the worst, torí wípé tó o bá ti wọlé, ọkùnrin tó o rò pé angel, áńgẹ́lì ni, ọkùnrin tó o rò wípé ó ń kí wákàtí 5, ọkùnrin tó o rò wípé ó ń lọ sí church 24/7, kò lè dà ẹ́, kò ní wù kó dà ẹ́, kò ní wù kó hùwà burúkú, but àwọn nǹkan bí ilé ayé ṣe ń lọ náà ló máa mú dà ẹ́, torí pé ọ̀rẹ́ tó máa ní lẹ́yìn tẹ́ ti marry, ọ̀rẹ́ ọ̀tọ̀ ni. Àwọn obìnrin tó máa come across ẹ̀ lẹ́yìn tẹ́ ti marry, àwọn obìnrin ọ̀tọ̀ ni. Ìgbé tó máa, àwọn tó máa mix pẹ̀lú lẹ́yìn tẹ́ ti marry, àwọn ọ̀tọ̀ ni. Ìjì ayé dẹ̀ ní gbogbo ẹ̀. Lọ́wọ́ kan àbí kan, ìjì ayé lè máa jà. Ṣó wá rí ìwọ gọgọ fúnra rẹ, tó o bá ti jowú, ó tiẹ̀ ti ṣẹ́gun yẹn. Àmọ́ torí pé ọkùnrin náà ti máa, ó máa underrate ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ò kí mọ̀ pé ìyàwó wọn máa padà grow. Wọ́n máa ń fẹ́ fi ojú táwọn fi fẹ́ ìyàwó wọn báyìí, wọ́n máa ń fi pé bẹ́ẹ̀ ló ṣe máa rìn. Irú obìnrin tó dẹ̀ ti mọ ibi tóun ń lọ, tí bàbá àti ìyá ẹ̀ ti kó ọ̀rọ̀ sí lórí wípé iṣẹ́ ni oògùn ìṣẹ́, tí ò sinmi, tí ò ṣàárẹ̀, tó dẹ̀ ń ṣiṣẹ́, àwọn máa ń fẹ́ kóbìnrin yẹn remain báyìí, àwọn ọkùnrin kan. But obìnrin yẹn tó bá rí pé ó ń lọ, ó ń lọ, ó ń lọ, ó ṣe báyìí, ó wá rí báyìí, wọn ò mà ní fóbìnrin yẹn nísinmi o. Kò sí nǹkan tó lè mọ ṣe nínú ilé ọkọ yẹn. Sórí wá gbọ́, máa forí tì, kó dẹ̀ máa palẹ̀ mọ́ ara ẹ̀. Sórí ọkùnrin irú wọn dẹ̀ ló máa ń gentle, wọn kì í lè sọ̀rọ̀ ẹnu wọn tán. Ẹ máa gbọ́ sàlámù aleikum, alihamdulilayi, Ọlọ́run, God is on the throne. Àdúrà ni bó ronú wọn ju tejò, ronú wọn ju tagbọ́n, ronú wọn ká má tilẹ̀ sọmọ́ ni. Ṣó wá ríru wọn, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, àwọn òbí ẹ̀ gan wọn á kẹ̀yìn sí ẹ, wọn á ní ìwọ ló burú. Àwọn family ẹ, wọn á kọ ẹ̀yìn sí ẹ, wọn á ní ìwọ ló burú, wọn á ní ìwọ ló ní lọ́wọ́, torí pé wọ́n ti rò bóyá áńgẹ́lì lọ́kọ tó o fẹ́. Ìyá máa ń jẹ àwọn obìnrin mi o. Wọ́n á ti rò bí áńgẹ́lì lọ́kọ tó fẹ́, wọ́n á ní ìwọ ló ní lọ́wọ́. Kò sí kó gbé ẹjọ́ yẹn lọ sí ọ̀dọ̀ anybody, ìwọ náà máa dá lẹ́bi. Wọ́n á ní ìwọ ló ní lọ́wọ́, áńgẹ́lì lọ́kọ tó fẹ́. Even kí àwọn family ọkùnrin máa rí pé ọkùnrin ló burú, kí àwọn family ọkùnrin máa rí pé àkọ́ nífẹ̀ẹ́ dojúkọ ọkùnrin ló burú, àwọn family tiẹ̀ wọ́n á máa sọ pé sẹ́ àwọn ó tiẹ̀ tí níbi tí ìyá ẹ̀ ti sọ pé mo mọ ọmọ tí mo bí, ó burú, mo mọ ọmọ tí mo bí, ó ti burú jù. Mọ ọ ti gbà tí èèyàn kan nínú ẹbí yín bá wá gbé lọ́dọ̀ yín, Tán bá wá rí i pé, ah, ẹni máa pa lágbájá dànù torí pé ó burú, tó bá ti di pé bóyá ò ń gba nonsense, o ní policy, o kì í gba rubbish, àwọn family ẹ máa ló burú, wọ́n á dẹ̀ máa sọ lójú ọkùnrin yẹn pé wọ́n ló burú sẹ́ẹ̀. I'm telling you, wọ́n á ní wọ́n ló burú. Ṣùgbọ́n wá gbọ́, tó bá yá, irú àwọn ọkùnrin yẹn máa ń tẹ́ ni, wọ́n máa ń padà tẹ́, wọ́n á tẹ́ lọ́wọ́, wọ́n máa padà tẹ́ lọ́wọ́ àwọn family ẹ̀. Wọ́n wá ní ríbi tó lè lọ mọ́, wọn ò ní lè fẹjọ́ sùn. Irú àwọn ọkùnrin ẹlẹ́wọ̀n máa gbọ́, "Mo ti pinnu, mo ti ṣèlérí pé mi ì ní fẹjọ́ ẹ̀sùn anybody mọ́, ẹnìkankan ò ní bá wa dá sọ̀rọ̀ wa mọ́, mo ti pinnu." Ó ti tẹ́ ni, kò níbi tó fẹ́ gbẹ́jọ́ ẹ̀ lọ mọ́. Ó ti tẹ́ ni, kò níbi tó fẹ́ gbẹ́jọ́ ẹ̀ lọ mọ́, ó ti tẹ́. A máa ní, "Mo ti pinnu, mi ì ní rojọ́ ẹ̀ fẹ́ anybody mọ́. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin wa, àárín wa láti," torí pé ó ti ṣe tẹ́, gbogbo ẹbí ti rí pé òun la láṣejù, gbogbo àwọn èèyàn ti rí pé òun la láṣejù. Wá mọ nǹkan tó wá ṣé wá mọ bó ṣe máa ń dì pẹ̀lú àwọn ọkùnrin bẹ́ẹ̀. O ò wá lè dì pẹ̀lú àwọn ọkùnrin bẹ́ẹ̀ láì jẹ́ pé o ní lọ́wọ́. O ò lè dì pẹ̀lú àwọn ọkùnrin bẹ́ẹ̀ láì jẹ́ pé Ọlọ́run kẹ́ ẹ. O ò lè dì pẹ̀lú àwọn ọkùnrin bẹ́ẹ̀ láì jẹ́ pé o ṣàṣeyè àti àṣeyege, o lẹ́nu ọ̀rọ̀. Tó o bá lẹ́nu ọ̀rọ̀, irú àwọn ọkùnrin yẹn máa ń spite wọn ni. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tó àwọn èèyàn tó súnmọ́ wọn, wàá máa ṣe dáadáa, wàá máa ṣe rere fún wọn, kò dẹ̀ ní rí rere jẹ nínú tiẹ̀. Bẹ́ẹ̀ ni irú ọkùnrin yẹn, bẹ́ẹ̀ ni nǹkan tó máa ń ṣe fún wọn nìyẹn. Wàá máa ṣe rere fún wọn, àwọn family ẹ̀, wàá ṣe nǹkan tó dáa fún wọn. Torí irú àwọn ọkùnrin òun lọ́wọ́lọ́wọ́, wọn níláárí o. Wọ́n máa ń live from hand to mouth ni, wọn níláárí, torí pé ìwà inú wọn, ìwà burúkú inú wọn, òkúròrò inú wọn ò kí ń jẹ́ kó níláárí, wọn ò kí ń grow because inú wọn ò kí ń dùn sí ire oníre. Wọ́n máa, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń wá láti bring it down ni. Kò sí nǹkan tó lè ṣe tó lè ṣe dáadáa. Bí àwọn, excuse me, bí everybody bá ń rí ẹ pé òun ṣe dáadáa, wọ́n á sọ pé kà ní ẹ. Bí everybody bá rí rere tó ń ṣe, àwọn ò ní rí rere tó ń ṣe. Wọn wá kí níláárí, wọn ò kí ń lówó lọ́wọ́, wọn ń bẹ́gbẹ́ mu, wọn ń bá gbà mu. Wàláì tàláì, wọn ń bá gbà mu. Tó bá rí wọn, máa dànù bí ọkọ̀ típà ni. Wọn ń bá gbà mu o. Wọ́n wá máa wá láti pull ẹ̀ down, wọ́n máa wá láti pull ẹ̀ down. Gbogbo nǹkan tó bá ṣe láti bring it down ni. Tó bá sọ nǹkan kan báyìí, evil ló máa wà lọ́kàn wọn sí ẹ all the time. Evil ni. It's very very unfortunate. Ẹ̀yin ọkọ obìnrin, I am telling you the truth. Tó bá ń lọ sílé ọkọ àsìyàwó alákọ̀ọ́fẹ́, prepare for the worst, torí pé àìmá máa prepare for the worst, òun ló máa ń jẹ́ kẹ́ máa kẹ́ pé kó máa break heart yín. Ó máa ń jẹ́ kó jọ yín lójú, ó máa ń jẹ́ kẹ́lòmíì di wèrè ọ̀sán gangan, ó máa ń jẹ́ kẹ́lòmíì di jákujáku. Tó o bá prepare for the worst gan, tó o bá ṣọ́ra, o lè má achieve goal ẹ, o lè má achieve objectives ẹ in life, because tí kíní ẹ bá ti break ẹ, o ò ní lè think straight. Bẹ́ẹ̀ tó bá yẹ pé nǹkan tó o ti prepare fún ni, tó bá kó tó dé gan, o ti rí trait yẹ pé eléyìí ń bọ̀, wá ti mọ̀nà tó o máa gbà. Àwọn tó bá mọ̀ mí dáadáa, I've always been a workaholic. Mi ò rò bóyá mo jìyà, pé bóyá mo tàràkà rí láyé mi, pé mo tàràkà bí mo táwọ́ ná, mi ò rí rí, because mo ti láti ilẹ̀ mi ní iṣẹ́ ni. Àní màmá mi olóúnjẹ ni. Àwọn èèyàn tó bá mọ màmá mi dáadáa, olóúnjẹ tó jẹ́ pé kò yẹ kí ọmọ ẹ̀ kó lọ ṣiṣẹ́ kankan, ó yẹ kó kàn máa lọ, kó máa mú gbágbá, kó máa. Ìyá kan wà níbi eré àyàntúgà tẹ́lẹ̀, ìyá Bọ́láńlé tó máa ń ta ráìsì lálẹ́. I am telling you, pẹ̀lú bí ìyá yẹn ṣe rí, olóúnjẹ wẹ́wẹ̀wẹ́ ni lábẹ́ ìyá mi. Mo dẹ̀ mọ bí àwọn ọmọ ẹ̀ tó wà nínú Lagos Poly bó ṣe máa ń rí ngbà yẹn. Olóúnjẹ gidi, kò ń ṣe olóúnjẹ máímáí o, kò ń ṣe olóúnjẹ two for one o ni màmá mi. Bọ̀ mi ò fìgbà kan báyìí, mi ìfìgbà kan fojú sí pé mo fẹ́ gbégbá oúnjẹ rí. Mo sọ́ra mi nù ni, torí wípé mi ò fẹ́ jìyà. Ó dẹ̀ help mi. Ìyí tí mò ń sọ pé ó ṣẹlẹ̀ sẹ́yìn obìnrin nílé ọkọ yìí, tí ẹ bá sọra yín nù, kẹ́dẹ̀ ní ambition, kẹ́dẹ̀ ti determine wípé ẹ ní phobia fún poverty, kẹ́dẹ̀ ti prepare for the worst, ẹ máa máa jẹ ìyà yẹn gbé ni. Ẹ máa máa jẹ ìyà yẹn gbé ni o. Àwọn ọ̀rọ̀ pọ̀ nínú mi. Tẹ bá rí tí n bá ń sọ̀rọ̀ nígbà míì tó ń ta mí lára, èmi ò réyàn sọ fún mi. Mo dẹ̀ ń sọ fún yín nísìnyí wípé in tó máa ṣẹlẹ̀ nìyẹn. Má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ ẹ́ pé ilé ọkọ, ilé adùn, ilé ayọ̀.
In tó mú ilé ọkọ dùn, tó dẹ̀ mú láyọ̀ ní àwọn ọkọ tó wà responsible, àwọn ọkọ tó da tí wọ́n fi ń tọrọ ọkọ. Yes, but majority àwọn ọkùnrin yìí, wèrè ni wọ́n. So tí o bá wọ ilé àwọn ọkùnrin míì, wàá mọ̀ pé ilé ọkọ, ilé ìkorò, ilé ìbànújẹ́, ilé ẹkún àti òṣè ni tó bá bọ́ sọ́wọ́ àwọn ọkùnrin míì. Àmọ́ you can make ilé yẹn, o lè make ilé ayọ̀ àti ilé ìdùnnú fúnra rẹ̀. O lè make. Ọkùnrin ni ò ní fún ẹ láyọ̀, ọkùnrin ni ò ní fún ẹ ní dùnnú, but ìwọ fúnra rẹ̀ àti àwọn ọmọ tó bí, tó bá ń rí àwọn ọmọ tó bí, tó Ọlọ́run dẹ̀ jẹ́ kí ọwọ́ ẹ̀ tó ẹnu, ìwọ fúnra rẹ̀ wàá create ayọ̀ fún ara ẹ̀. Tí ọkùnrin ò bá fún ẹ láyọ̀, tí ò bá fún ẹ ní dùnnú, tí o ò tún ní agbára láti lè create ìdùnnú àti ayọ̀ fúnra ẹ̀, ṣo mọ̀ pé ìbànújẹ́ di méjì, ìrònú di méjì, fáfomi fẹnufẹ́ná nìyẹn? Ó ní láti wá ọ̀nà tó máa fi create ayọ̀ àti ìdùnnú fún ara ẹ̀. Tí ọkùnrin gan bá gbé ìbànújẹ́ dé, tó bá gbé ẹkún àti òṣè dé, mi ní òní nífẹ̀ẹ́. Ẹ ti ríbi téèyàn ti ń ṣe, ẹ ti ríbi tí obìnrin ti dúró tó lòun marry ọkùnrin for over, for bóyá àkọ́bí ẹ̀, bóyá bíi over 20 years, kí ọkọ má dẹ̀ sọ pé wọ́n jọ fẹ́ra wọn, òun ò jẹ ọkùnrin ní aṣọ ọ̀pá 6, pé ọkọ mi o, mo lọ síta, ìyàwó mi aṣọ kọ́kú. Kóbìnrin máa sọ bẹ́ẹ̀ fún yín pé ọkọ mi, mo lọ síta, ìyàwó mi, aṣọ ọ̀pá 6 rèé, ẹ ₦50 ni wọ́n ta, mo ti ẹ̀ bẹ́ẹ̀ rà á rí. Ẹ rírú ẹ̀ rí? Ó máa ń ṣẹlẹ̀ sáwọn obìnrin míì. Ẹ rírú ẹ̀ rí pé àyàwó mi, mo jáde, mo ráṣọ ọ̀pá 6 yìí, mo bẹ́ẹ̀ rà á wá? Ẹ rírú ẹ̀ rí? Ẹ rí rí? Ó dẹ̀ ìṣẹ̀lẹ̀ sáwọn ọkùnrin, àwọn obìnrin míì nílé ọkọ. Mo ń sọ fún yín lẹ́ni, ẹ̀yin obìnrin, prepare for the worst tó bá ń lọ sílé ọkọ. Má ṣe orí gbogbo àwọn preaching àyíká gbéyàwó rẹlẹ ọkọ, gbogbo àwọn tó ń rẹ́rìn tẹ́ rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, aṣọ ló cover ìbànújẹ́ wọn. Èmi ò fẹ́ kẹ́ ẹ faṣọ cover ìbànújẹ́ yín. Èmi ò ever faṣọ cover ìbànújẹ́ mi rí, mi ì dẹ̀ faṣọ cover ìdùnnú mi rí. Mo fẹ́ kí ẹ bá ń banújẹ́, kí wọ́n rí pé ń banújẹ́, ṣùgbọ́n mi ò wá fẹ́ kẹ́ ẹ banújẹ́. Bọ́n bá tiẹ̀ wá ti wá, tí ọkùnrin kan bá ti wá pòkọ̀ ìbànújẹ́ sílẹ̀ fún yín, mi ì fẹ́ kẹ́ fi aṣọ cover ìbànújẹ́ yín. Mi ì fẹ́ kẹ́ banújẹ́, mi ì fẹ́ kẹ́ rí inú bàjẹ́. Mo fẹ́ kẹ́ rí, kẹ́ rá, kẹ́ rọ́nà yọ, kẹ́ rọ́wọ́ yọ, kí ọwọ́ yín tú ẹnu. Tí ọkùnrin kan bá ń gbé ìbànújẹ́ bọ̀, mo fẹ́ kẹ́ dá ìbànújẹ́ yẹn padà sí pé èmi kọ́ mo ní, ìwọ ló níṣẹ́. Kò ń gángan ni kó máa banújẹ́, kí ayé máa rí pé ó ń dọ̀tí. Ní ọkùnrin tó bá ti decide láti make yín banújẹ́, kó mú yín dọ̀tí, ẹ dá ìbànújẹ́ yẹn padà sí, ẹ dá ìdọ̀tí yẹn padà sí, ẹ dá ìpayín keke yẹn padà sí, ẹ dá ìrínú, àìrínú, àìríjẹ, àìrímu yẹn dá padà sí pé kò ń ṣe titi yín. Ẹ lè dá padà sí lẹ́nu lásán tẹ́ ẹ bá ṣiṣẹ́ débẹ̀ o. Ẹ lè dá padà sí lẹ́nu lásán tẹ́ ẹ bá ti gbé gbogbo ọkàn yín lé marriage o. Ẹ lè dá padà sí padà lásán tí ẹ bá prepare ara yín for the worst ẹ bá ń lọ. Ìgbéyàwó dùn. Mo ní èèyàn kan, gbogbo ẹnu ni mo fi sọ yìí, ọlá mi, may God bless you, ọlá ṣe ní Fátúngàṣe. Gbogbo kíbi tó bá wà, Ọlọ́run á bá mi dẹ́ ẹ sí, Ọlọ́run á bá mi dẹ́ ẹ sí. Ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àwọn ọmọ ẹ ò ní kúkú òjijì ọwọ́ àtẹnu. Wàá láyọ̀, wàá rí dùnnú, wàá gbogbo gbogbo rẹ̀ ìlú yìí, wàá ṣòwò, wàá jèrè, wàá kórè ayọ̀délé. Ò ní fojú sunkún àwọn ọmọ ẹ kankan. Tó bá ní àwọn ọkùnrin, ọkùnrin làwọn yẹn. Tó bá ní àwọn ọkùnrin tí wọ́n fi ń tọrọ ọkùnrin, ọkùnrin làwọn yẹn. Tó bá ní àwọn ọkùnrin tí èèyàn tún bá rìnrìn àjò ní ọjọ́ míì, ọkùnrin làwọn yẹn. Bẹ́ẹ̀ náà lè máa rí àwọn ọkùnrin míì tí jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ máa ronú, ẹ̀ rántí ìrìn àjò yín pẹ̀lú wọn, ẹ̀ dẹ̀ bú sẹ́kún, ìbànújẹ́ dẹ̀ gborí ayọ̀ yín. Ẹ̀ dẹ̀ wá máa wò ó pé ìwọ Ọlọ́run, báwo ni mo ṣe rìn kó lágbájá yìí? Bóyá àwọn ọmọ tó bá jáde ńbẹ̀ nìkan ló máa jẹ́ ayọ̀ fún ẹ. Àwọn ọmọ tó bá jáde níbì kan ló máa fún ẹ láyọ̀. Ṣùgbọ́n kí àwọn ọmọ yẹn tó lè fún ẹ láyọ̀ gan, o ti ríbi tí ayé ìyàwó ti ń bàjẹ́ tó jẹ́ ìyá, táyé àwọn ọmọ náà ti ń bàjẹ́ nígbà tó pé ọkọ ò bá wà responsible, máa ní kò sí kò sí náà ni. Ẹ rí, every day is ẹjọ́ ni. Bọ́n bá yọ owó ẹ̀ níbi iṣẹ́, kò ní tajà lọ́jà. Bí kíní ẹ̀ ò bá ṣẹlẹ̀, kò sí ọ̀rọ̀ ni, ẹjọ́ ni, story ni. Ẹ wá máa imagine nígbà tí wo ò bá tọ́jú ara ẹ, tí wo ò bá yá májìyà lọ́fà, bí ọkọ ṣe ń ráhùn, tí ìwọ náà bá bẹ̀rẹ̀ sí ní ráhùn bẹ́ẹ̀, ìjẹ́ ọmọ ẹ náà, òwú ìyá gbọ̀n, ìjọ ọmọ ò ní ran.
Ìjẹ́ ayé àwọn ọmọ ẹ náà ò ní dàbí ayé bí ayé ẹ ṣe rí? Ayé àwọn ọmọ ẹ máa dàbí ayé ẹ ṣe rí. So tó bá lọ sí ilé ọkọ, prepare ayé ẹ lẹ̀. Prepare láti wákàtí ìlọ òwò obìnrin tó ì tí ì marry, máa plan life àwọn ọmọ ẹ tó ì tí ì bí sílẹ̀. Máa fi sílẹ̀ case of probability ni wípé ó ṣeé ṣe kí n bá ọkọ tó máa bá mi tọ́jú ọmọ, ó dẹ̀ ṣeé ṣe kí n bá ọkùnrin tí ò ní bá mi rìnrìn àjò àti take àwọn ọmọ mi. Ṣé bí mo ìgbésí ayé mi ṣe rí, ṣé bẹ́ẹ̀ ni ayé àwọn ọmọ mi ṣe máa rí ni? Máa plan ìgbésí ayé ẹ lẹ̀. Ìran méjì ò kí ń tòṣì. Ayé ẹ ògùn tí ayé ẹ ò bá straight, tí ayé ẹ ò bá da, ayé àwọn ọmọ ẹ ò gbúdọ̀ rí bí ayé ẹ ṣe rí. Tó o bá dẹ̀ ṣọ́ra, kó o mú ọ̀já àárò ẹ, kó o sọ dáadáa, kó o sọ ṣòkòtò ẹ dáadáa, ayé àwọn ọmọ ẹ á rí bó ṣe rí. Ayé àwọn ọmọ ẹ, ìgbésí ayé àwọn ọmọ ẹ àti ìrìn àjò ayé ẹ á rí bó ṣe rí. Ìran mẹ́ta ẹ á tòṣì, pàápàá tó bá wo background ọkọ tó fẹ́ níbi tó ti ń bọ̀, tó wo background wọn náà, tó wá fẹ́ jẹ́ kí ọkùnrin kan kó ba ìrìn àjò ayé ẹ jẹ́ lórí pé kò fi ẹ́ lọ́kàn balẹ̀, ìwọ náà wá fi rẹ lọ́kàn balẹ̀, ò wá nǹkan kan ṣe, kó ṣàárù, kó bọ́ síta, kí ìyà tó jẹ ó ti ṣọ́ọ̀jù fún mi 100%. Wàláì, mo ṣiṣẹ́ débẹ̀ ni Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́. Nítọ́jú mi rí láyé, ojú àwọn ọmọ mi ò lè rí. Gbogbo ẹnu ni mo fi sọ. Sacrifice tí mo ṣe débẹ̀ ni. Èmi dẹ̀ ni mo ṣẹ́gun sí mi, èmi ni màá jẹ́. Èmi ni mo ṣe, ọwọ́ mi ni mo fi ṣẹ́gun sí, ọwọ́ mi ni mo máa fi jẹ́. Ẹni ẹkẹ́ni ò, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe. Tá bá wá rí gbogbo ẹ̀dá tó ní kémi má jèrè ọmọ, tá bá rí gbogbo ẹ̀dá tó lòun máa kẹ̀yìn àwọn ọmọ mi sí mi, Ọlọ́run á fi ẹ̀jẹ̀ ṣe ètùtù fún ilẹ̀ àti gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí. Mo wá láti wá mú ọkàn yín le. Ẹ má ẹ prepare for the worst ẹ bá ń lọlé ọkọ. I'm telling you, kò ń ṣe nǹkan tẹ́ ẹ rò pé máa bá nígbà míì lè máa bá. Kó dẹ̀ tó lọlé ọkọ, bá mi plan ìrìn àjò àwọn ọmọ ẹ lẹ̀. Tó o bá fẹ́, tó o bá ti mọ̀ pé o jẹ́ ìyá tó o fẹ́ jẹ́ kí ayé àwọn ọmọ ẹ kó better ayé ẹ, plan ìrìn àjò àwọn ọmọ ẹ lẹ̀. Tó o bá plan ìrìn àjò ayé àwọn ọmọ ẹ lẹ̀, tó o bá lọ bọ́ sọ́wọ́ ọkùnrin kò sí kò sí, tó o bá lọ bọ́ sọ́wọ́ ọkùnrin báyìí báyìí, ah, ayé ẹ ò lè better ayé àwọn ọmọ. Ìrìn àjò ẹ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Mo lọ, mo dé lánàá, mo sọ fáwọn ọmọ mi, mo ní mo fẹ́ ṣe nǹkan, a fẹ́ ṣe nǹkan kan. Mo wá ní àwa mẹ́tẹ̀ẹ̀ta, £4,000. Mo ní mo dẹ̀ adẹ̀ láti ṣe ní next month. Àwọn ọmọ mi wò mí báyìí, especially my son, ó hold mi ni. Tẹ bá rí ọmọ mi, àwọn yẹn, wọ́n á kọ̀ déédéé wò randomly, wọ́n á kọ̀ celebrate mi láì ṣe nǹkan kan lórí Facebook, nítorí wọ́n mọ sacrifice, wọ́n dẹ̀ mọ ibi tá a ti ń bọ̀. Mo ń sọ fún ẹ nísìn, mo sọ fún ẹ nísìn, kó tó lọ lé ọkọ àti lọ sílé ọkọ ò dàbí àti plan ìgbésí ayé àwọn ọmọ ẹ lẹ́ o. Tó o bá ti mọ̀ pé ọkọ tó máa fa ìrìn àjò ẹ sẹ́yìn ni, bímọ, kó o jókòó, kó o gbájúmọ́ àwọn ọmọ ẹ. Wàá tètè mú òṣùkà àárú ẹ àti agbádá ìyá ẹ níbi tó ti ya. Wàá ní relationship. Ọkùnrin tí ò bá lè ràn ẹ́ síwájú, kì í ṣe nípa owó, ọkùnrin tó máa wà síwájú tó pé àti fà ẹ́ sẹ́yìn àti bà ẹ́ jẹ́ àti evil ló máa wà lọ́kàn ẹ̀. Wọn ò ṣe bá rìnrìn àjò. O ò ní lè think straight, o ò ní lè think straight. Òótọ́ ni mo sọ o, ò ní lè think straight. Kíá, ìwọ obìnrin, àti ní ọkọ kò dàbí àti plan ìgbésí ayé ẹ. Kọ́kọ́ wo ibi tí ayé ẹ dé. Ṣé ìgbésí ayé ẹ yẹn, ṣó wù ẹ́? Ṣé ibi tó wà, ṣó wù ẹ́? Ṣé bí ayé ẹ ṣe rí, ìrìn àjò ayé ẹ, ṣó wù ẹ́? Tí ò bá ti wù ẹ́, má jẹ́ kó ran ọmọ ẹ. Tó bá jẹ́ ilé ọkọ ló wà tí ò wù ẹ́, tí ò dẹ̀ gbé ẹ́, tí ó dẹ̀ jẹ́ pé ọ̀nà àti ṣe ọ̀nà sílẹ̀ tí àwọn ọmọ ẹ ò fi ní rírú rìn yẹn, ò ní ráyè nínú ilé ọkọ yẹn, ṣíra kan gbéra kúrò ń bẹ́ẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Ò bá ti fẹ́ fún 100 years, ọkọ tí ò bá ti help mental stability ẹ, gbéra kúrò ń bẹ́ẹ̀, ṣíra kó kúrò níbẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Ilé ọkọ tó wà, tí ò bá ti wù ẹ́, tó Dẹ̀ mọ̀ pé ibi tó wà kò lè fún ẹ ní ọkàn balẹ̀ láti lè ronú tó fi máa plan fún àwọn ọmọ ẹ, tí ayé àwọn ọmọ ẹ ò fi ní rí bí ayé tiẹ̀ ṣe rí, gbéra kó kúrò bẹ́ẹ̀. Tó bá jẹ́ the type bíi tàwa kan tó jẹ́ pé tó o bá ti ń kúrò nílé ọkọ yẹn, wọ́n ń dá ẹ padà síbẹ̀ ni. Báwọn obìnrin kan, ó bá ti ń kúrò ńbẹ̀, wọ́n ń dá ẹ padà síbẹ̀ ni pé ilé ọkọ obìnrin lọbìnrin gbé. Gbéra kó ṣe bíbí ẹni tí wọ́n bá rí náà máa dá padà lọ sílé ọkọ. Nígbà tó bá máa fi gbéra, bóyá o kó àwọn ọmọ yẹn lọ sí Amẹ́ríkà bẹ́ẹ̀ lọ sí London, tó lọ ṣe bí ọdún 10 bẹ́ẹ̀ kó tó padà wá sílé, ọkọ gan, ọkọ yẹn gan ò ní lè sọ pé òun fẹ́ du ẹ mọ́. Ọkọ wo ló fẹ́ fi du ẹ ní level tọ́lọ̀ máa fi ẹ́ sí? Òun bó ló ti fẹ́ gbókó náà wá wá du ẹ? Báwo ló ṣe fẹ́ bọ́ ṣòkòtò tó máa ní kó sùn sílẹ̀ òun fẹ́ du ẹ nígbà tí ò ṣì èrè, nígbà tí ò ya wèrè? Àwa gbọ́ bọ́tìn á ní kó sùn sílẹ̀ òun fẹ́ du ẹ, nígbà tó ń ṣépè fún, tó dẹ̀ ti mọ nǹkan tó ti fojú ẹ rí kó tó kúrò ńlé, tó ti mọ̀ pé òun ò fún ẹ láyọ̀, pé ara nǹkan tóun ṣe fún ẹ ó wà lára nǹkan tó ṣe kó ẹrù tó ṣe sá lọ, wàá wá jàjà padà wá sílá wá lòun fẹ́ du ẹ. Du ẹ níbo? Wo, mo sọ fún ẹ lénìí, ìwọ obìnrin, má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn tàn ẹ́ jẹ. Téèyàn kan bá sọ fún ẹ pé ilé ọkọ rosy rosy, irọ́ ni, pàápàá ọkọ àkọ́fẹ́. When you are going there, prepare for the worst. Tójú tì yẹ ni kápárù ẹ máa fi ríran. Bó ṣe ń fi ojú ríran ni kò máa fi etí gbọ́ràn. Bẹ́ẹ̀ ni kí imú ẹ máa ṣiṣẹ́, kí gbogbo agbárí ẹ dẹ̀ máa ṣiṣẹ́ 24/7. Gbogbo nǹkan tó dẹ̀ wà lórí ẹ ni wípé mi ì fẹ́ kí ayé àwọn ọmọ mi rí bí ayé mi ṣe rí. Tó bá ti wo bí ìrìn àjò ilé ọkọ yẹn ṣe ń lọ, tó rí pé ìrìn àjò yìí ò ń ṣe ìrìn àjò tó bẹ́ ẹlẹ́dàá ẹ bá gain, tó rí pé ìrìn àjò yìí kò ń ṣe ìrìn àjò tó bá orí ẹ dá májẹ̀mú, bẹ̀rẹ̀ sí ní máa sọ pé àwọn ọmọ mi ò gbúdọ̀ rírùn rìn yìí. Tó bá ti wá rí ẹni tó fẹ́, torí pé ẹni téèyàn lè bá rí ìrìn àjò kí ayé àwọn ọmọ ẹ má rí kó gbà polúkúmuṣu bí ayé òun ṣe rí ni, gbéra, wàá rá láàánú. I'm telling you, mo lè má lè open ọ̀rọ̀ ẹnu kí n sọ fún yín àwọn nǹkan kan, but kò easy o. Tó bá ti lọ bọ́ sí ọwọ́ ilé tí ò dáa, tó o bá jára ẹ̀, ayé àwọn ọmọ ẹ máa rí bí ayé ẹ ṣe rí ni. Tó bá mọ̀ pé o fẹ́ break that vicious circle of poverty, that circle pé o ò fẹ́ kí ayé ẹ fall in train, ayé àwọn ọmọ ẹ kó fall sínú train irú ìgbé sí ibi tó lọ ti lọ bára ẹ, wàá ya wèrè gidi ni o. Wàá ya wàá ọmọ wèrè, wàá ya wèrè àti lọ́rọ̀, wàá ya wèrè àti jẹ́ káwọn ọmọ ẹ ṣoríire, wàá ya wèrè àti swim omi ayé yẹn já láti jára ẹ pé sẹ́ I refuse. Wàá ya wèrè gidi ni o. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ọkùnrin yìí, ẹ̀yin tẹ́ wà responsible, wàá tún máa rí níbi táwọn ọkùnrin míì burú dé, wọ́n á máa fi tọ́rọ́ gba náà ìlọ́wọ́ ẹ̀. Wọ́n láwọn àwọn ń ṣe nǹkan, wọ́n lè máa ṣe majority, wọ́n á tún máa sọ wọn pé ṣé o bá wa sanwó ilé rí? Ṣé o bá mi sanwó school ọmọ rí? Kí ló bá mi ṣe rí? Àwọn olórí burúkú má ṣàǹfààní ọkùnrin. Ṣé kí ló bá mi ṣe rí? Ṣé o bá mi sanwó school ọmọ rí ni? Ṣé o bá mi sanwó ilé rí ni? Kí ló bá mi ṣe rí? Wọ́n ti gbàgbé pé bó o bá sanwó school ọmọ, tó ràwé fọmọ, tọmọ òró ń jẹjẹ lọ sí school, báwo ló ṣe fẹ́, báwo ló ṣe fẹ́, báwo ló ṣe fẹ́ ṣe? Wọ́n ti gbàgbé pé tó o bá sanwó school ọmọ, tọmọ ò bá róúnjẹ jẹ, tí ò wọṣọ school, nígbà míì ẹ̀yàn ẹlòmí ọkùnrin mi àlóhùn sanwó school, ó tiẹ̀ da bẹ̀, wá rí pé owó school tó san yẹn àtowó ilé tó sọ gan wàgàn, wàá fẹ́ lè sọ pé jẹ́ kémi sanwó school kì í sanwó ilé, torí tó bá ti sanwó school, sanwó ilé, gbogbo bùkátà yẹn, ìyẹn ò wá tiẹ̀ wá mind. Kudos sí ọkùnrin tó sanwó school, sanwó ilé, bọ̀ àwọn èyí tó kù tóbìnrin ń ṣe, ìjẹ́ wọ́n mọ̀ fún ẹ. Èmi mà ti máa sọ eléyìí, ẹ jẹ́ kí n sọ eléyìí. Èmi ti ṣe surprise birthday rí fún ọkọ tí gbogbo èèyàn ń pè mí lápá bọ́. Ẹ wá bí èmi pé ṣé wọ́n celebrate èmi rí? Ẹ bí mi pé ṣé wọ́n dìídì celebrate èmi rí? Ẹ wá bí mi. Gbogbo ẹbí tọ̀rẹ́ ń pè èmi lápá, ṣùgbọ́n ẹ bí èmi pé ṣé wọ́n ṣe fẹ́mi rí? Ẹ̀yin obìnrin, ẹni tó bá gbọ́ lórí platform yìí kò lè gbọ́n mọ́ títí Jésù máa fi dé. Mo ń sọ fún yín o, mi ò, Ọlọ́run ò jẹ́ kí n jìyà rí o. Bó tilẹ̀ jẹ́ wípé mo rí ìyà yẹn lọ́ọ̀kan, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí n jẹ.
Torí wípé àwọn ọ̀rọ̀ tí bàbá mi ti sọ fún mi wípé, "Yínká, Yínká, tí ọkùnrin bá lè ná ₦1, mo fẹ́ kó lè ná ₦5." Mo dẹ̀ ń ṣiṣẹ́, mo ń ṣiṣẹ́, mo ń struggle and I refuse láti wà pulled down. Òun ló gbé mi débi tí mo délé ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni yìí o. Ní èní ní tí ilẹ̀ mọ́ yìí, mi ì rí ẹni, mi ò níjó o, táṣẹ́rẹ́ ni bọ́, mi ò rí ẹni tó fẹ́ fi ọwọ́ lálẹ̀ fún mi. Àwọn ọkùnrin kan sì wà, mo sọ fún yín, tí wọ́n da lára wọn ni ọlá ṣe é ní Fátúgà ṣe. Ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́, I don't care. Àwọn ọkùnrin tí wọ́n fi ń tọrọ ọkùnrin ni. Àwọn ọkùnrin tí wọ́n fi ń tọrọ ọkùnrin ni. Tó bá ní àwọn ọkùnrin kékeré lágbọ́n tó fi ń ta ni. Kò dìgbà tíyàn bá ní owó lọ́wọ́, kò dìgbà tíyàn bá ní ẹṣin lẹ́kan, kò dìgbà tíyàn bá kó ilẹ̀ tó kó sọ́mọ̀ tó kọ gbogbo ẹ̀. Mo tún mọ bọ̀dá kan tó ń pè ní bọ̀dá kan ní. Àwọn ọkùnrin nìyẹn, àwọn ọkùnrin nìyẹn. Kò ń ṣe àwọn ọkùnrin àjàràbùkà, àwọn ọkùnrin játijàti, àkó ìnísànjú radaràdà. Ẹ̀yin obìnrin, ẹ lọ yára yín ní brain. Ẹ ṣáà máa gbàdúrà kíkú má pa mí. Àwọn ìṣítí tèmi ò rí èèyàn ṣí mi létí. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ìṣítí ń bí. Tó bá ti fẹ́ lọ lé ọkọ, prepare for the worst. Tó bá lọ, tó bá wá délé ọkọ, la ojú, kó la imú, kó dẹ̀ la etí ẹ̀ sílẹ̀. Tó o bá ti wá débẹ̀, tó bá ti ríru ọkọ tó o fẹ́, tó bá ti rí súrà tó gbé wá pé súrà ohun tó máa fi jẹ́ kí ayé àwọn ọmọ ẹ̀ rí bí ayé ẹ̀ ṣe rí ni, bẹ̀rẹ̀ sí ní máa wá ẹrù ẹ àti gèlè ẹ kó máa ṣàpọ̀ síbi kan, torí tó o bá ṣọ́ra, ìgbésí ayé àwọn ọmọ ẹ máa rí bí ìgbésí ayé ẹ ṣe máa rí. Ìran mẹ́ta dẹ̀ tó ṣìpọ̀ òun ni mo mú wá fún yín lọ́sàn-án. Ẹ jẹ́ ká ṣe ṣàbàríkòlò.com. Tábàárẹ̀ ẹni tó fẹ́ pè wọlé, time ti lọ, torí mo tiẹ̀ ní appointment for 4 o'clock and it's past 3 now. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Tábàárẹ̀ ẹni tó fẹ́ pè wọlé, kí mi ìfẹ́ mi ṣe ṣàbàríkòlò mọ́lé ni màá ṣe ní before the end of the week. Ètò wà lọ́wọ́ mi, ẹ jẹ́ máa bá tù pẹ̀lú ẹ̀. Àwọn èèyàn lè máa send voice note sí mi, ẹ̀yin àtọkùnrin àtobìnrin, because mo ní appointment nsìn pẹ̀lú therapist mi. Mo ní láti lọ fún facial, so ẹ lè máa send voice note fún mi, àtọkùnrin àtobìnrin. Ẹ send voice note sí mi, ẹ send voice note sí mi. Hello.
Hello.
Hello, sir.
Ẹ káàsán o, àti Yínká.
Ẹ káàsán o.
Àwa tí yín la kàn ń ké sí yín o, à ń kí yín o, ẹ kú gbádùn.
Ẹ ṣé sir.
Ẹ máa gbádùn ara yín, mò ń gbádùn yín.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n o, ẹ bá mi wá ìyá kan tí ìyá oko ń jẹ ní Los Angeles lè.
Kí ló dé tẹ́ ń sọ̀rọ̀ báyìí, tẹ́ ń sọ̀rọ̀ bẹni tó ń fa kòrákò yìí? Èmi ò lè wáyà fún yín o. Ẹ ń sọ̀rọ̀ bẹni tó ń jẹ nǹkan.
Bó jẹ nǹkan.
No, dà pé ń jọjà. Ẹ ń sọ̀rọ̀ bẹni tó ń jọjà. Ẹ bá mi wá kòrákò sáà bíbí. Anyway, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí mo sọ sílẹ̀, ẹ jẹ́ kí n kàn gba two calls kí n tó máa lọ. Àwọn èèyàn, ẹ̀yin èèyàn láti America, láti London, pàápàá ẹ̀yin obìnrin, you just send me voice note. I will listen to the voice note and it's either I call you back or definitely mo máa pè padà tí n bá ti listen to the voice note. I don't play voice note without permission, except of course tẹ́ bá ti fún mi ní permission, then I will play it. So ẹ jẹ́ kí n gba one or two calls kí n tó máa lọ. Hello.
Ah, àti nǹka ẹ ṣe tẹ pick up mi lẹ́nu. I'm dying to call you on this line. Ó ti pọ̀ jù. Kí ló dé? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tiẹ̀ ní part lẹ́nu. Àti Yínká, mo really, mo really, mo really, mo really love program yín. Mo dẹ̀ appreciate gbogbo effort yín. Àdúrà ni mo wá ṣe, òmìnir kan mi tí mo wá ṣe o. Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo nǹkan tó ti ń dánù kan yín kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ̀ túbọ̀ máa rí ìdùnnú àtàyọ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ Ọlọ́run.
Ẹ ní ẹ lè bá wọn fọ́ọ̀tì lágbára Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo ọ̀nà yìí ló máa lọ ní rere pẹ̀lú ògùn Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Mo wà ní àwọn ọkùnrin gidi tó jẹ́ kí n pè.
Ẹ Ẹ ṣeun.
Ṣé ń gbọ́ mi mà? Mo rí.
Ẹ ṣeun. Mo fẹ́ play voice note ọmọ kan fún yín tó move mi tí mo fi wá sọ̀rọ̀ yìí. Hello.
Hello, àti Yínká.
Ẹ kàn sáré sọ̀rọ̀ pápápá sà. Kí lẹ fẹ́?
Òkè àti Nàìjíríà ni mo ti ń pè. Ẹ jọ̀ọ́, mo ń gbádùn program yìí.
Ẹ ṣé gan.
Ọlọ́run á fún yín ní ẹ̀mí láti máa ṣerú ẹ̀ lọ.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
I'm calling from Nigeria, Yobe State.
Ẹ ṣé gan.
Mo ń gbádùn yín gidi gan.
Ẹ ṣé gan. Thank you, sir.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Mo fẹ́ play voice note kan fún yín tó move mi tí mo fi sọ̀rọ̀ báyìí pé àwọn ọkùnrin, àwọn obìnrin yìí, ní tó ṣẹlẹ̀ ní wípé kò ń ṣẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹjọ́ wa ní wípé wọ́n ti fún yín ní impression wípé mo ń bọ̀. Wọ́n ti fún yín ní impression wípé marriage ó wà rosy rosy.
Mo dẹ̀ ti ń gbọ́ show yín, ó
Mo fẹ́ kẹ́ gbọ́ kínní.
Ó ti ṣe díẹ̀. Ó ti pẹ́ gan tí mo ti ń gbọ́ show yín, mummy. Ah, mummy, show yín ti ó, in fact, lẹ́yìn Ọlọ́run àti ètò yín, òun ni ó ṣe púpọ̀ nínú life mi. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Because, ah, I go a lot. Mo ti
Mo fẹ́ ká gbọ́ kínní yìí. Kẹ́ mọ reason tó ṣe move mi. Hello?
Hello, màámi.
Wá.
Ah, yóò dáa fún yín.
Àṣẹ.
Ẹ ní ṣubú dànù lágbára Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere.
Àṣẹ.
Ẹ ní ṣe lásán.
Àṣẹ.
Ohun àrídùnnú yín kò ní di ìbànújẹ́.
Àṣẹ.
Ní agbára Ọlọ́run. Àwọn wá ní òkèlè gbà wọlé, ẹ ní gba bẹ́ẹ̀lẹ̀ lọ. Ní agbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Gbogbo mo fẹ́ mo fẹ́ yín, Ọlọ́run á máa bá yín fẹ́.
Àmín Ọlọ́run.
Gbogbo mo kọ̀ mo kọ̀ yín, Ọlọ́run á máa bá yín kọ́.
Àmín.
Ọlọ́run á dá àwọn ọmọ yín sí.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ ní dẹni àwátì.
Àmín.
Ẹ ní dẹni àrùkáfẹ́ bí àti ara o. Àrídùnnú lẹ jẹ́ fún wa. Ṣẹ́rí ọ̀rọ̀ tí mo gbọ́ lé ní ìwọ̀nba bí mo ṣe bọ́ sí online tí mo gbọ́rọ̀ yìí. Ẹ wò ó. Àǹtí, ẹ ní ṣe lásán.
Àmín Ọlọ́run.
Ẹ ní rí dààmú.
Àmín.
Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere.
Àmín.
Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Orí yín ò wá ní gbàbọ̀dé bí. Mo kàn ní kí n ṣàdúrà fún yín ni.
Àmín.
Because ó dáa, Ọlọ́run á dìyìn mú dópin. Ẹ ní ṣe lásán lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wá ní fojú sunkún ọmọ.
Àmín.
Gbogbo tẹ́ wá fi àlàáfíà kójọ, ẹ nífẹ̀ẹ́ kó lù wọ́n tà ní gbàǹjo lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé àdúpẹ́. Mo really appreciate yín. Mo máa ń gbádùn program yín gan-an. Mo ti fi nọ́mbà kan pè yín, ẹ kọ́ ọ̀tẹ̀, mo ní bóyá ẹ busy ni. Ìdí tí mo ṣe tún lo nọ́mbà eléyìí nìyẹn.
Ẹ ṣé ìyá mi. Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ọlọ́run á dì yín mú. Ẹ ní ṣe lásán.
Ẹ ṣé.
Ẹ mọ, ẹ wò ó, kudos to you, kudos to you, 100% kudos to you.
Ẹ ṣé gan.
Mo dàgbà.
Ẹ̀yà ẹ̀yà ẹ fẹ́ máa ké ṣá. Mo fẹ́ play voice note ọmọ yẹn. Hello? Hello?
Hello, Sister Yinka. Ẹ kú
Hello, màámi. Yes, ma.
tí yóò dẹ̀ ní bàjẹ́ o.
Àṣẹ Ọlọ́run.
Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ abiyamọ lẹ́yìn. Ìgbà tí iṣu ọmọ yín bá ń jiná, ẹ̀ ní jẹ́ nínú àárẹ̀.
Àmín Ọlọ́run.
Ọmọ yín obìnrin ò ní ṣìfẹ́ o.
Àmín.
Tọkùnrin kò dẹ̀ ní ṣíléyà.
Àmín.
Ṣẹ́rí ẹ sọ̀rọ̀ kan, ó wá jẹ́ kí n rántí ọ̀rọ̀ tí bàbá mi ti sọ fún mi níbi 40 something years ago. Á pè mí báyìí, á ní níra ẹ kó tó sọ pé o léèyàn. Á wá ní kì í ṣe tàwọn ọmọ ìyá ẹ̀ nìkan lòun sọ o. Á ní tí tó bá délé ọkọ, tó bá lọ́rẹ̀ẹ́ pàápàá, pé níra ẹ kó tó lọ léèyàn. Bí n tẹ́tí sọ, ọkùnrin ní ìgbà míì òun kò ní kò plan láti ní pé bóyá kóun tiẹ̀ ṣe kóun kò fẹ́ sọ Yorùbá dáadáa. Kò plan láti máa treat ìyàwó ẹ̀, you understand?
Bẹ́ẹ̀ni.
But upbringing ẹ̀ nígbà míì kò mọ bó ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Òun gbà tó dé yunifásitì tí ò tí tó ti gba certificate kó tó lọ, ó bá rẹ̀ níbi tí ò expect.
Bẹ́ẹ̀ni.
So ó kàn wá fi ọgbọ́n ọlọ́gbọ́n tí ò wúlò ó ló fi ṣe ọgbọ́n, kò mú èyí tó wúlò lọ. Lákùn tí kí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lẹ́yìn ni pé kí obìnrin kó ṣe kí ni ẹ bá rí kankan mú lórí ètò àti kádẹ́lì kẹ́yìn obìnrin kẹ́ ẹ mú pé kẹ́ ẹ ní ara yín kẹ́ ẹ tó lẹ̀ léèyàn. Gbogbo àwọn tó dẹ̀ máa wá kọ́ọ̀tì ètò níbi tí àǹtí Yínká bá ti rí pé ẹni tí ò bá rí ní ọkọ pé kókó ẹ kọ́ọ̀tì eléyìí náà, ẹ kọ́ọ̀tì advice tó dáa yìí ó kẹ́ gbé síta. Ẹ jọ. So mo kàn fẹ́ kí ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀ ọ̀rọ̀ lẹ́sọ̀ abiyamọ dẹ̀ ní.
Ẹ ṣé mà. Ẹ ṣé, God bless you ma. Ẹ ṣé gan. Yeah, mo fẹ́ ká gbọ́ kíni.
Mo ti rí ìrírí tó pọ̀ bí mo ṣe jẹ́ ọmọ kékeré ara mi yìí láti bẹ̀rẹ̀ ayé mi. Àmọ́ nígbà tí Ọlọ́run mú mi pàdé show yín, in fact, ó ṣe púpọ̀ nínú life mi gan.
Ó ṣe púpọ̀ púpọ̀ rẹpẹtẹ gan nínú life mi, torí I'm a single mother. Àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ ayé mi ni mo ti ní ìṣòro tó pọ̀ gan látara àìníyàá. Nígbà tí mo tún dẹni tó ń lọ́kọ náà, tí mo rò pé marriage mi ó máa jẹ́ ìyá.
You can imagine. Ẹni sùúrù, you can imagine ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ojú wọn rí lọ́dọ̀ ìyá àti bàbá wọn, tí wọn wà loved, tí wọn ò rí fẹ́, tí wọn ò treat wọn bí ọmọ, tó jẹ́ pé irú àwọn ọmọ yìí lóbìnrin yìí, wọ́n á máa rí àwọn ọmọbìnrin míì tí ìyá àti bàbá míì bí àtọ́jọ́ lọ sí school and everything, wọ́n á dẹ̀ máa rí bí wọ́n ṣe ń kẹ́ wọn, bó ṣe gẹ̀ wọ́n, tó wọ́n scale through kúrò lọ́dọ̀ àwọn òbí, tó wá tún wá délé ọkọ, tó tún wá lọ bọ́ sọ́wọ́ ẹ̀hànnà abẹ́ẹ̀ rírí, tó tún lọ bọ́ sọ́wọ́ ọkùnrin olórí burúkú, ọkùnrin onílara, ọkùnrin àṣetán, ọkùnrin animal in human skin. Ní àwọn ọmọ tí wọ́n kúrò ní abẹ́ òbí tó jẹ́ pé bóyá òbí ò ráyè tiwọn, bóyá òbí ò tiẹ̀ kò sí love tó ṣe pé kinní kan and everything, wọ́n tún wá lọ bọ́ sí inú ọ̀dọ̀ èṣù terrorist. Ẹ sọ fún mi, tí wọ́n bá ti jẹ́ ẹni tó jẹ́ wípé ó ti jẹ́ akíkanjú, tó ti múra wípé sẹ́, either the devil likes it or not, mi ì ní bá wọn jìyà láyé, mi ì ní bá wọn ná ojú, mi ì ní bá wọn tọrọ jẹ. Tí ò bá jẹ́ ẹni tó ti ní determination yẹn, ẹ sọ fún mi, báwo ni àwọn ọmọ tó bá ti inú obìnrin bẹ́ẹ̀ jáde náà ṣe ní follow trend? Báwo ni àwọn ọmọ tó bá ti irú obìnrin bẹ́ẹ̀ jáde? Ẹ wo bó ṣe ń bọ̀. Tí obìnrin yẹn ò bá break circle yẹn, ọmọ obìnrin ó jìyà lọ́wọ́ ìyá àti bàbá, ó kúrò lọ́wọ́ ìyá àti bàbá. Thank you, sister mi Adékẹ́mi Adéọdún. Ó kúrò lọ́wọ́ ìyá àti bàbá, ó bọ́ sọ́wọ́ ọkọ, ó bọ́ sọ́wọ́ ọkọ èṣù. Báwo lẹ ṣe fẹ́ kírù yẹn, tí ò bá ṣe pé bí ó ti determine, tó jẹ́ pé ó jẹ́ akíkanjú pé ọmọ òun ò gbúdọ̀ jìyà, báwo lẹ ṣe fẹ́ kó scale through life? Ẹ̀yin obìnrin, ẹni tó bá wà lórí platform yìí tó bá tún jẹ ìyà lọ́wọ́ ọkùnrin, kò lè bọ́ lọ́wọ́ ìyà mọ́. Ẹ má rí ọkùnrin kankan bíi messiah. Tọkùnrin bá treat yín bí ẹranko, ẹ treat ẹ bí ìgbálẹ̀. Tó bá treat yín bí king, ẹ treat ẹ bí ẹ tó bá treat yín bí queen, ẹ treat ẹ bí king. You should be treated bí princess. Ẹ̀yin ló yẹ kó sought after. Ẹ̀yin ni the price, ẹ̀yin ni the price tó yẹ kó wọ́n pay. Ẹ má jẹ́ kí any man relegate your status to the background. Fún àwọn tó wà responsible, ẹ treat wọn, ẹ honour wọn, ẹ adore wọn, ẹ praise wọn, ẹ worship wọn. Fún àwọn tí wọ́n bá treat yín bí ilẹ̀ẹ́lẹ̀, ẹ gbé wọn sílẹ̀, ẹ tẹ ojú wọn mọ́lẹ̀ yamayama. Ẹ tẹ wọ́n mọ́lẹ̀. Fún àwọn tí wọ́n bá jí, tó bá yọ adé yín kúrò lórí yín, Ọlọ́run sọ pé òun dé yín ládé gẹ́gẹ́ bí obìnrin. Fún àwọn tó bá yọ adé yẹn kúrò lórí yín, fún àwọn tó bá treat yín bí second hand citizen, ẹ treat wọn bí third class, ẹ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Kò fún àwọn tó bá kẹ́ yín, ẹ gẹ̀ wọ́n, ẹ kẹ́ wọn, ẹ tì wọ́n, ẹ kẹ́ wọn tẹbítẹbí, ẹ kẹ́ wọn taratara, ẹ kẹ́ wọn tọ̀rẹ́tọ̀rẹ́, ẹ eulogize wọn, ẹ pọ́n wọn lé, ẹ fi gbogbo nǹkan ní gbogbo nǹkan tẹ́ ẹ ní nǹkan ní yín fẹ́ràn wọn. Àwọn tó bá treat yín bí ilẹ̀lẹ̀, bí ọmọ ẹrú, ẹ treat wọn bí alákìísà. Gbogbo ẹnu ni mo fi sọ, mi ò yọ sọ. Ẹ treat wọn bí alákìísà, ẹ treat wọn bí ọmọ nobody, ẹ treat wọn bí kò jẹ́ nìyàn, ẹ treat wọn bí idiot. Ẹ ṣe àánú fún àwọn tó bá surround wọn, ẹ jẹ́ kó ojú wọn máa rí, kí ètè wọn má kàn. Ẹ ṣàánú fún ẹbí wọn, ẹ fún àwọn tó wà round wọn lóúnjẹ, ẹ febi pa wọ́n. Fún àwọn tí wọ́n bá treat yín bí idiot, fún àwọn tó bá treat yín bí nuisance, Fún àwọn tó bá treat yín bí ìgbálẹ̀, fún àwọn tó bá treat yín bí rubbish, ẹ fún wọn nígbẹ̀jẹ̀. Bọ̀ àwọn tó bá treat yín bí ọba, ẹ treat ẹ̀yin náà, ẹ ṣe bí ayaba, ẹ pọ́n wọn lé, ẹ má jẹ́ kí wọ́n regret pé wọ́n treat yín bí ọba. Ẹ ṣàpọ́nlé wọn tẹbítẹbí, ẹ ṣàpọ́nlé wọn taratara, ẹ gbé wọn gẹ́gẹ́, ẹ gbé wọn gẹ̀gẹ̀. Ẹ má jẹ́ kí ẹ̀gbin kan àti ìyà kan kó tabọ́ wọn lára. Bọ̀ ẹni tó bá lóun fẹ́ fi yín jẹ̀yà, ẹ jẹ́ kó jẹ triple ìyà jù yín lọ. Hello, sweetheart. Mo wà ókè, ń bọ́lẹ̀ wà. Mo wà ní live show, máa pè yín padà lọ ṣetán. All right, dear. Ẹ treat wọn yamayama.
Àti bàbá fún mi. Mo tún kọ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ni mo kojú láti ara marriage tí mo tún ní. Àmọ́ nígbà tí Ọlọ́run mú mi pàdé ètò yín, ó fún mi ní òmìnira ọkàn and ó dẹ̀ mú ẹsẹ̀ mi dúró ṣinṣin láti ṣètọ́jú ara mi àti ọmọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.
That is the word.
Mo ṣe
Òmìnira ọkàn ni mò ń fún yín báyìí. Mò ń tú yín sílẹ̀ nínú ìgbèkùn religion àti ìgbèkùn ẹnu. Marriage is the ultimate. Òmìnira ọkàn ni mò ń fún yín. Tèmi ò réyàn fún mi, èmi ni mo fúnra mi.
Voice note yìí láti dúpẹ́ ribiribi tí ètò yín ti ṣe nínú ayé mi. Nítorí mo listen sí show yín tẹ ṣe lánàá, show tẹ ṣe lánàá, mo tún wora mi, mo tún bára mi nínú position pé èmi náà wà nínú èèyàn tí show yín tún encourage, nítorí mo ríra mi bí ẹni tí ó ń live ayé nítorí ọmọ mi. And nǹkan tó dẹ̀ mú mi tí mo fi ríra mi bí ẹni tó ń live ayé nítorí ọmọ mi, nítorí ọ̀pọ̀ experience tí mo ti ní, nítorí ìlàkọjá tí mo ti là kọjá, mi ò fẹ́ kọ́mọ mi larú ẹ̀ kọjá.
Ṣẹ́rí.
I was like, tí n bá ń pray nígbà míì, mo máa tún sọ fún Ọlọ́run mi pé kọ́lọ́run mi jọ̀ọ́ kó ṣàánú mi. Tí ó bá ti ṣe mí lẹ́mìí kúkúrú tẹ́lẹ̀, kó fún mi lẹ́mìí gígùn àtàláfíà kí n lè fi ṣe ìyá fún ọmọ mi. Nítorí bẹ́ẹ̀, mo ríra mi bí ẹni tó ń live nítorí ọmọ mi. I have a only child. Story mi pọ̀ rẹpẹtẹ mọ́ mi, àmọ́ mi ò lè ṣàlàyé tán. To cut the story short,
Mo mọ̀ pé àwọn wèrè kan tí wọn ò gbọ́ ọ̀gbọ́yé, wọ́n lè máa ní mò ń kọ́ yín lóbìnrin. Gbogbo gbogbo èèyàn tó bá ti sọ fún yín pé ẹ wà lórí show yìí lẹ́ni, wọ́n ní mò ń kọ́ yín, ọ̀tá yín ni o, wọn ò fẹ́ kẹ́ lómìnira ni. Tó bá ti pẹ́ tẹ́tí ń treat àwọn tó ń treat yín bí ẹranko, tẹ́ ń treat wọn bí ẹranko padà, á lè serve as deterrent sí àwọn others tó ń bọ̀ láti má treat yín bí ẹranko. Àwọn ọ̀dẹ̀ kan sì wọ́n máa, àwọn tó bá ti against show yìí lẹ́nìí, gbogbo yín kẹ́ mọ̀ pé ọ̀tá òmìnira yín ni wọ́n. Èmi ti lómi, èmi kò sí ọkùnrin kan tó lè ìyá mi ò sí lọ́wọ́ ọkùnrin kankan mọ́ bí mo ṣe wà yìí. Ọlọ́run ló bá, Ọlọ́run nìkan ló lè fìyà jẹ mí. I'm telling you, níbi tí mo bá délé ni, ẹlẹ́dàá mi nìkan, Ọlọ́run ọba nìkan ló lè fìyà jẹ mí. Àfi tí má dẹ̀ commit crime, mi dẹ̀ ń kọjá àyè mi. But ìwọ náà lè rí bẹ́ẹ̀. Kò sí tí mo fi ṣorí tó fi ṣorí. Determination ni. Bọ́ba ti treat ẹ bí ọmọ ẹrú, treat wọn bí ọmọ nobody. Tó bá treat ẹ bí ọba, treat wọn bí ọba, kí wọn náà ṣe bí ayaba.
Mo dúpẹ́ fọ́lọ́run àti ètò yín nínú ayé mi. Ó mú ayé mi tẹ̀síwájú, ó dẹ̀ mú ọkàn mi dúró ṣinṣin, torí there is a time tí mo wora mi pé kí ló tún wá kù fún mi mọ́? Níbo ni mò ń báyé yìí lọ? Kò sí ìyá, kò sí bàbá. Ọkọ tí mo tún rò pé ó máa tún dúró bí ìyá, bí alábàárò, alábàásọ.
Ṣé ẹ wo ìyá, ẹ wo ìyá.
Ó tún jẹ́ olùjákulẹ̀ ayé mi. Ó tún dá ọgbẹ́ kún ọgbẹ́ ayé mi.
Ṣé ń gbọ́?
But alhamdulillah, alhamdulillah, Ìgbésí ayé mi tẹ̀síwájú nítorí mo mójútó ọmọ mi, mo dẹ̀ ń ṣètọ́jú ara mi náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mummy, I have ọmọ mi nìkan ìgbésí ayé mi. Mo gbàdúrà kí nǹkan kan má ṣe lọ́wọ́ mi.
Tó nǹkan kò dẹ̀ ní ṣe.
Kọ́lọ́run má jẹ́ kí nǹkan kan ṣe ọmọ yẹn lọ́wọ́ mi because òun nìkan náà ni mo ní. And there is a time tí uncle mi pè mí ní pé ọlọ́mọ kan kò kúrò nínú àgọ́. Wọ́n kọ́kọ́ pè mí lórí ọ̀rọ̀ yẹn lálákọ̀ọ́kọ́. Wọ́n try láti encourage mi kí n lọ remarry nítorí mi ò fẹ́ remarry nítorí ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá mi. Bẹ́ẹ̀.
Nǹkan kan ni màá fi parí ọ̀rọ̀ yìí torí mo ní appointment ní 4 o'clock, mo ti book taxi already. Hello.
Hello.
Yeah.
Hello, àǹtí Yinka, ẹ káàsán mà.
Ẹ káàsán, kí lẹ fẹ́?
Ẹ káàsán. Michael ló sọ̀rọ̀ láti ẹni kí n send the voice note.
Kí lẹ fẹ́? Ẹ go straight
Bẹ́ẹ̀ ṣe wòye, ọmọ kékeré ara mi ni mí, àmọ́ tó bá ní kàkà ilé ọkọ tí mo ti lọ, ilé ọkọ méjì la máa pè é. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tèmi àti ọkọ mi divorce, mo ṣe alábàápàdé man kan nípasẹ̀ uncle mi. Wọ́n introduce ẹ̀ sí mi kí n fẹ́. Mo nígbàgbọ́ pé bó ṣe jágbàlagbà àti pé mo mọ̀ láti ara àwọn èèyàn ní pé mi ní rí ìjákulẹ̀ látara ẹ̀. Mummy, ìjákulẹ̀ náà ni mo bá padà bọ̀ ń bẹ̀. Ìjákulẹ̀ náà ni mo bá padà bọ̀ ń bẹ̀. Èyí mú mi láti má fún ọkùnrin kankan ní chance ní life mi.
Wàá fọkùnrin ní chance, but wàá fọkùnrin alálùbáríkà ní chance. And ẹ jẹ́ kí wá sọ nǹkan kan fún yín, ẹ̀yin obìnrin lẹ́nìí, ẹ lọ lórí bíbà yìí pẹ̀lú self love. Ẹ love ara yín kẹ́ tó love ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bá ti délé ọkọ, ẹ kì í love ara yín mọ́. Gbogbo ìfẹ́ ayé yín ẹ máa kó sórí ọkọ. Èmi náà ti ṣerú ẹ̀ rí o. Tẹ́ bá wá kó kúrò lórí ọkọ, tẹ́ bá wá bímọ, ẹ tún wá kó sórí ọmọ. Wàláì, mo ti ṣerú ẹ̀ rí. Ọlọ́run ọba, ẹni tó bá mọ̀ mí dáadáa, wọn a máa gbọ́ part part part. Mo ti ṣerú ẹ̀ rí. Ọlọ́run, ẹ kó gbogbo ìfẹ́ ìgbésí ayé yín, ẹ kó sí orí ọkọ, ẹ má ti gbàgbé ọ̀rọ̀ ara yín. Bọ̀ bẹ́ẹ̀ mi ṣe ṣerú ẹ̀, èmi ò jẹ́ kí love ó pa dream mi. Èmi ò jẹ́ kí love. Àwọn Táíwò Akínṣọlá, ọmọ bàbá wòlíì nílàsàmàjà, wọ́n á sọ story mi fún yín. Àwọn tó mọ story mi nìyẹn o. Ẹni tó bá fẹ́ mọ authentic story mi, Julie King, àwọn tó mọ story mi nìyẹn o. Ta ni mo tún lè sọ pé ó tún mọ story mi? Ifánkálelúyà náà lè mọ díẹ̀ nínú story mi. Ah, Tósìn Ajíríre, àwọn ni Sun, the Sun paper, chief editor Sun paper. Àwọn tó mọ story mi nìyẹn. Wọ́n mọ ibi tí mo ti ń bọ̀. I'm telling you, gbogbo yín, self love, ẹ máa lọ́lé pẹ̀lú self love. Ẹ máa kó gbogbo ìfẹ́ yín, ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tó ní sí rẹ̀ chékélé ni gbogbo ìfẹ́ ayé ẹ̀, ó kó sọ́wọ́ orí ọkùnrin. Ká tiẹ̀ wá jẹ́ pé ọkùnrin tó tẹ̀ mọ́ fún ẹ tó gbádùn. Láti wákàtí yìí lọ, máa ṣọ́ ẹni tó fẹ́. Tọkùnrin bá nífẹ̀ẹ́ wàá mọ̀. Gbà fún múrí ni gbà fún gbàdà. Òrìṣà bí ò lè gbè mí ṣe bí bó ṣe bá mi. Tí n bá nífẹ̀ẹ́, tó o bá nífẹ̀ẹ́ mi bí mo ṣe nífẹ̀ẹ́, there's nothing, we are not nothing kí la fẹ́ máa ṣe together. Ọ̀pọ̀lọpọ̀ yín nífẹ̀ẹ́ ọkọ yín ju ara yín lọ. Wọ́n á dẹ̀ máa fi ìyà yẹn jẹ yín, wọ́n á máa gbé ìdí pọn yín la. Àwọn olórí burúkú kan á máa wàásù fún yín pé ilé ọkọ ọmọ ẹni lẹkọ ní gbé. Àwọn wèrè kan máa sọ pé alálùbáríkà obìnrin, a virtuous woman should be subservient. Àwọn á máa pè yẹn ní submissiveness. Wọ́n máa ní virtuous woman should listen. Òun wà, wọ́n máa ní kó wà subservient, wọ́n máa ní kó wà submissive. Kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń preach irú preach pé kí ọkùnrin, obìnrin máa jẹ ìyà nínú ilé ọkùnrin, kẹ́ máa sọ wípé ìyà ni èèyàn fi ń jókòó níbùlé ọkọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń preach bẹ́ẹ̀, tẹ́ jẹ́ counselor, tẹ́ ń preach bẹ́ẹ̀, ayé yín ò ní dáa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó yẹ kí wọ́n ti wà tú sílẹ̀ nínú ìgbèkùn, tó jẹ́ pé tí wọ́n bá tú sílẹ̀ nínú ibi tẹ́ni kí wọ́n jókòó sí, ayé wọn ó máa gba ìlọsíwájú, ó máa better ni. Ẹ máa jẹ́ kí wọ́n remain lójú kan in the name pé ilé ọkọ ẹmọ ẹni lọkọ ẹmí gbé, wọ́n dẹ̀ ń jìyà, wọ́n ń sunkún. Ẹ ní ṣàǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, kò bá jẹ́ ìyá, kò bá jẹ́ bàbá lẹ jẹ́. Ẹ lọ love ara yín. Tó bá love ara ẹ, tí ìwà tọkọ bá ń fún ẹ ní wàhálà, tí àwọn òbí bá ń sọ fún ẹ pé máa lọ síbẹ̀, ilé ọkọ ọmọ ẹni lọkọ mi ń gbé, ẹ jẹ́ kí wọ́n parí ẹ̀, torí pé o love ara ẹ, o ò ní lè gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Torí tídìí bá bàjẹ́, tó nídìí ló ń dà. Tó bá páyà, àbí tó bá kú, tó bá die of depression, àbí tó bá ní mental health, tó bá ti ní mental ọpọlọ, wọn ò lè pààrọ̀ ọpọlọ yẹ ẹ sí ọpọlọ ẹ. Ọpọlọ ẹ ló ti ní mental problem pẹ̀lú. Ìyẹ́ ò ní sọ pé kí ọpọlọ yẹn, ọpọlọ tòun dàrú, kọpọlọ tiẹ̀ tún ṣe. Gbàrú àsán máa bẹ́ẹ̀ pé kó jókòó síbẹ̀. Ìwọ dẹ̀ ló mọ bí tí bàtà ti ń ta ẹlẹ́sẹ̀. Wọ́n dẹ̀ máa ní ilé ọkọ ọmọ ẹni lọkọ ọmọ ẹni ń gbé. Love yourself first. Tí o bá ti love ara ẹ, téèyàn kan bá bẹ sọ̀rọ̀, wàá gbé ṣépè ni, wàá lọ kọwọ́ sínú òbò, wàá ṣépè fúnra onítọ̀hún tó bá ní ilé ọkọ ọmọ ẹni lọkọ ọmọ ẹni gbé, kó o jókòó sínú ilé ìyà. Love yourself first. Kò dẹ̀ mọ̀rú ìgbésí ayé tó o fẹ́ fún àwọn ọmọ ẹ. Tó bá fẹ́ jẹ́ kí ayé àwọn ọmọ ẹ kó rí bí ayé tiẹ̀, yeah, congratulations, kí gbogbo yín máa kẹ́ máa fòṣì ṣayọ̀. Ṣùgbọ́n tó bá ti irú èmi, mo mọ bí tí mo fẹ́, tí mo ti fẹ́ rí àwọn ọmọ mi. Mo mọ nǹkan tí mo fẹ́, mo mọ ibi tí mo ti ń bọ̀, mo mọ ibi tí mo dẹ̀ ń lọ. Mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ fáwọn ọmọ mi. Gbogbo nǹkan tí mo ní nígbà náà lọ́hùn, nínú àwọn nǹkan tí mo ní, wọ́n gbé ta máa ń jò láti wá oríire àwọn ọmọ mi. Mo dẹ̀ dúpẹ́ lénìí o, mo dúpẹ́ lénìí o. Wọ́n ní o ò lé, o ò níra ẹ, olóòlé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin yìí, wọ́n ń já yín kulẹ̀ ni o. Ẹ má tanra yín, ẹ yára yín ní brain. Shabarikolo.com. Ẹ jẹ́ kí n máa lọ. Mo mọ̀ pé fóònù mi á ti laná, oríṣiríṣi voice note láti wọnú kinní mi. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ̀yin èèyàn. Èyí ni mo mú wá fún yín lénìí. Ṣé mo kí mo fẹ́ ṣe ṣàbàríkòlò tẹ́lẹ̀, but mo rí àwọn voice note kan, mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ love ọkọ ju ara yín lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ tiẹ̀ mọ nǹkan tẹ́ ẹ fẹ́. Ẹ ronú kọjá ibi tẹ́ ẹ dúró sí. Ẹ ronú wípé tẹ́ ẹ bá jára yín, ìgbésí ayé àwọn ọmọ yín náà máa rí bí ayé yín ṣe máa rí. Ẹ wá fight pé ọmọ tá àtọ́ ló máa ń gbélé tá a tọ́ tà. Nígbà tí ìgbésí ayé yín bá rí bí ìgbésí ayé àwọn ọmọ yín bá rí bẹ́ẹ̀ ṣe rí, ìgbà tẹ́ bá sì dàgbà, ẹ sì máa bọ́ àwọn ọmọ yẹn. Tẹ́ bá dàgbà tó yẹ kẹ́ ẹ sinmi, ẹ ní rí sinmi sí, torí àwọn ọmọ tí ayé wọn ò sún síwájú, báwo náà ṣe fẹ́ kẹ́yìn? Ìyá tó bí mi nísìnyí á máa ṣàdúrà fọlọ́run ni, á máa dúpẹ́ fọlọ́run pé òun bí mi, torí mi ò rí pé ó rí jọ́kọ̀ tí ìyá mi pè mí. Tó bá dàbí rọ, ẹ jẹ́ ń ṣàkárá kí n pè é kẹ́ gbọ́ bó ṣe máa dá mi lóhùn. Ó máa dá mi lóhùn, ó máa kí mi ní owó ló ń jẹ́ bẹ́ẹ̀, máa tọ́jú ẹ̀. Ó máa kí mi ní atúkọríkì mi. Hello.
Ẹ ká sàn àti nǹkan.
Ẹ ká sàn jàre.
Ẹ kú ètò. Mo fẹ́ dá sípò tí ẹ̀ ń ṣe lọ́wọ́ yẹn ní Mo inú mi dùn gan lónìí láti wà lórí ètò yín pé mi ní ìzẹ̀.
Mo ń gbádùn yín.
Ṣe rí most àwọn obìnrin, wọ́n gbé case kan wá síwájú mi lọ́wọ́lọ́wọ́, mo ń bá yín sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ mi yẹn jọ nítorí Ọlọ́run. Obìnrin yìí, mo dẹ̀ ń sọ fún pé, "Madam, the next thing tẹ́ máa ṣe ni pé ẹ kú òlé ọkọ yín." Ó wá lọ pé àwọn parents ẹ̀ wá. Àwọn yẹn náà wá ní, ṣé pásítọ̀, ṣé wòlíì máa ń sọ fún yàn pé kó kọ́kọ́ ẹ̀ sílẹ̀? Ẹ jẹ́ kí n ka nǹkan mẹ́ta péré nínú nǹkan tọkọ ti fojú ẹ̀ rí o. Ó bá ọkọ wáṣẹ́ lọ́dọ̀ contractor kan, wọ́n bá wọn kọ́lé. Ọkọ dẹ̀ ta 150 cement, ó dẹ̀ ta dànù nínú cement tí wọ́n fi ń kọ́lé lọ. Owó iṣẹ́ tí wọ́n fún pé kó fún àwọn workers, owó iṣẹ́ oṣù kan, àti ẹ̀ka ọkọ ò san. Wọ́n á fọ ọlọ́pàá wá ọkọ kiri, ọkọ sá lọ. Ìyàwó tó bá wáṣẹ́, wọ́n gbé wọ́n lọ.
Èèyàn.
Alẹ́ ọjọ́ yẹn gangan lọ́kọ padà dé. Wọ́n ní ẹ̀sìn nígbà tí ìyàwó máa wọnú ilé, ó bá ọkọ pẹ̀lú ìyá obìnrin míì ládùúgbò wọn. Obìnrin àdúgbò ni o, tí yẹn ti bí wọn mẹ́ta fọkùnrin kan.
Oh my God.
Pẹ̀lú oyún nínú, oyún nínú ìyẹn lọ. Ọ̀rọ̀ tí mo sọ kò tí oṣù 6, ọkọ dé, ó ní òun ò níṣẹ́ lọ́wọ́ mọ́. Ìyàwó tún lọ gba gbọ́múlé láǹtà ìyẹn àwọn microfinance, owó tó máa ń gbà kiri, ó tún gba ó tún.
Ra mọ́tò fún pé kó máa fi mọ́tò yẹn san owó yẹn padà. Àǹtí Yínká, ìyàwó ló san owó yẹn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kó àwọn ló ń bàjẹ́. Bóyá àwọn ọ̀rọ̀ pọ́jọ́ la àwọn ọmọ àwọn ni ó ń bàjẹ́.
Ẹ máa wà ní
The more tí ọkùnrin ò ti wà supportive with your life, then take yourself. Ó máa yọ ẹ kúrò nínú ewu. Ìwọ ló mọ nǹkan tó fẹ́, ìwọ ló mọ ti kásẹ̀.
Irọ́ o, mo nífẹ̀ẹ́ ọkọ mi ni o, mi ò lè máa tọ́jú ilé kiri o. Mo jìyà fún nǹkan ìwé ẹ̀wù tó
Ọ̀pọ̀lọpọ̀ yín wà nílé ọkọ, àwọn òbí tó bí yín jìyà, ẹ lè dá fáwọn òbí yín lóúnjẹ. Ọkọ dẹ̀tẹ́kẹ̀dẹ̀ níre, ọkọ ò lè fún àwọn òbí yín lóúnjẹ. Ó tí ì bá àwọn òbí tiẹ̀ débi tó máa bá yín bọ́ ti yín. Ṣọkọ lẹ níyìn àbí sí wọn ná ẹ wá lẹ́ẹ̀ní jara yín. Tí ó tí ì bá àwọn òbí ẹ, ṣáwọn òbí ẹ tí ì jẹun débi tó máa bọ́ ti yín? Ìyá yín ká mo fẹ́ pè yín, mi kú tí pè wọ́n tẹ́lẹ̀ kẹ́ gbọ́ kò tó bí ẹ̀ kó má ṣàdúrà fún mi, á tún koríkì mi ni. Ẹnu òfo lẹ́rù pé ó ń dún yànmùyànmù ní mi ní tọ́jú ìyá mi. Mélòó ló bí?
Hello.
Yẹmi o.
Hello.
Yíyẹmi o.
Ee, iye mi o. Nígbà ẹ ọkọ mi olówó orí mi. Mo gbọ́ kiri kan lọ́wọ́ tẹ́ ẹ ṣe. Bọ̀tọ̀kùnrin ló hàn di kwèsì náà.
Ok ma.
Ó wà bẹ́ẹ̀ náà.
Ok, mo ti mọ nǹkan tẹ́ ń gbọ́ mà.
Mo dẹ̀ láìkì àdúrà tó fún àwọn ẹni ibi yẹn.
Ìyá mi, mo wà live ma.
Àdúrà yẹn dẹ̀ máa mọ́ wọn.
Mo wà live, máa pè yín mà, máa pè yín, mo kàn ní kí n pè yín ni.
Ókè ọkọ mi.
Yes ma. Ṣé gbọ́ bó ṣe pé yèmí o? Iyèmí o, wọ́n máa pè mí ní yèmí o. Ó kí ọkọ mi kò ṣe ní pè mí ní yèmí o. Ìyà ò ní jẹ́ tí n bá yá má jìyà lọ́fà kí jẹ́ kọ́kùnrin kan ba ìgbésí ayé mi jẹ́. Ìyá máa jẹ ìyá mi, jẹ ìyá wọn mọ́ mi. Tẹ bá jẹ́ kọ́kùnrin kan ba ayé yín jẹ́, ẹ̀ ní lè tọ́jú àwọn òbí yín. Àwọn òbí yín ò ní lè pè mí ní iye mi o, torí ńgbà ẹ bá fẹ́ jẹun, ọ̀dọ̀ wọn lẹ máa ti lọ má ta, ọ̀dọ̀ wọn lẹ máa ti lọ mú àlùbọ́sà àti ẹ̀gúsí. Ìgbà tó yẹ kó máa jẹun ọmọ wọn ò ní róúnjẹ ọmọ jẹ, torí ẹ̀yin kò jàjẹ yóò débi tẹ́ ẹ fẹ́ fún ìyá àti bàbá jẹ. Wọn ò ní pè níyàn, ní pè yín ní iye mi o. Bẹ́ẹ̀ bá pè wọ́n gan, wọ́n lè má gbé call yín. Wọ́n á máa wò ó ní pé ó tún ti ń pè, àmọ́ nǹkan tó fẹ́ béèrè ń sìn. Ọlọ́run má jẹ́ sórí burúkú gbogbo ẹ̀yin tẹ́ wọ́. Bí ọkọ bá ti treat ẹ bí ọmọ ẹrú, kò treat ẹ bí àlùbọ́sà, kò treat ẹ bí ọmọ wèrè. Wọ́n bá treat ẹ bí ọba, pọ́n wọn lé. Gbogbo tọ́lọ́run bá fún ẹ, kó fi kẹ́ wọn. Bẹ̀ tí wọ́n bá ti sọ pé wèrè ni ẹ, táwọn náà fẹ́ treat ẹ bí kinní kan, ìwọ gan treat wọn rádaràda rédèrèdè, kó sọ pé ọmọ ọba ni ẹ. You are a queen, you are the price a man should pay. It's not by pé kí wọ́n fọ pé kí wọ́n fún ẹ lówó, no. Wọ́n láti treat ẹ bí èèyàn, bí èèyàn. Àwọn ọkùnrin kan wà tó ń wà responsible, tó ń treat obìnrin dáadáa. Àwọn ọkùnrin alálùbáríkà, àwọn ọkùnrin tí inú wọn máa dùn, tí ayọ̀ wọn máa kún. Irú àwọn ọkùnrin yẹn, wọn kì í tọrọ owó o. Àpò wọn ò kí ń lọlẹ̀ o. Ọlọ́run máa ń bless wọn ní, ayọ̀ wọn máa ń kún, torí wípé wọ́n kẹ́ òbò, òbò á dẹ̀ máa kẹ́ wọn ni. Ire o, sabarikolo.com, ó dàbọ̀.